Of Lagos.
Manager, I cannot take this any longer. It's not making sense now. Yes, I'm a submit contracts. Ah, ní gbọ́ feedback. Ẹ ẹ̀ ní sọ kankan. Ṣé you telling me ẹ kì í má bínú, kì í má pa, kì í má no, who does that? Ẹ tí àwọn ti gbẹ̀gbẹ̀ pé mo ẹni tí mo máa ń fi ààbọ̀ lọ bá. Manager, what is wrong with you? PR, no, you guys are just there. Media, what is happening? I don't understand. What is wrong? Each department should sit tight. I can't keep explaining to my father all the time because of your own stupidity. Every one of you stupidity. I won't take this. Every other department, ẹ jọ̀ọ́, ẹ sit tight. Talk to your team now. Talk to your team. Who does that? I don't like this. Don't. People should stop stressing me. I'm out of here. I don't want to hear anything.
Ọ̀rẹ́ mi, Paramount ló gbé wọ ọ́fíìsì láàárọ̀ yìí. Everybody kàn pa lọ́lọ́ ni. Èmi gan-an mo lọlẹ̀ síbì kan ni pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀ sọ́rọ̀ ẹ̀mí láàárọ̀ yìí, kí ló happen?
Buhari Tutu, why you sounding like this? Ó mọ̀ pé mi náà lẹ́ni tí mo máa ṣe kí ni tí màá fi ààbò lọ bá. Mo ní láti lọ bá Popsi náà, mo ní láti sọ fún bùkẹ́ nǹkan tá a ṣe lóṣù rẹ̀, nǹkan tá a ṣe lóṣù lélẹ̀. We're not making progress. Kósókósówó àwọ̀ wọlé, a kàn ń náwó síta ni. Inú àwọn stars náà, èmi náà máa sanwó fún ara mi. Láàrin èmi àti ẹ̀wọ̀ náà máa gbowó. So your own department, you should take care of your department. Other department, they should take care of their department. So I need you to talk to your people. Talk to your department. Money department, if people are just taking it, mi ò ní fẹ́ wojú ẹ o.
Well, èmi gan mọ̀, mo ti ń sọ láti last week for everybody and try, but I think we should look at another way of doing our promo, like bó ṣe wà lórí TV, tó wà lórí radio. A lè go social media, Twitter, Instagram, Facebook and all that. A lè ṣe ká run sponsors ad.
Láàrin èmi àti ẹ̀, a wà ní Facebook, a wà ní Twitter, a wà ní Instagram. Adetutu, I'm still talking.
I mean, this guy is so cute.
Which guy is so cute?
My husband. Ṣeun.
Your husband.
Kò easy láti lọ fine boy you.
Okay, no, we're actually talking about the company, talking about the positive parts, the whatever.
We will sort that one out. I'll talk to and PR. Má bínú, má bínú, mo bẹ̀ ṣeré ni.
Mi ò bínú bọ, ó dàbí pé nǹkan kan ti ṣe é ni. Ọkọ tó okay. Ẹgbẹ́ ẹ̀kọ́ ló sún mọ́jú. Jẹ́ ká fi business sílẹ̀. Ẹgbẹ́ ẹ̀kọ́ ló sún mọ́jú.
Bó ló ń gbé mi lọ? A ní kò ní sùúrù. Ibi tá à ń lọ, ayé tó kí, ayé tó bad, ayé tó le ni mo fẹ́ lọ gbé ẹ̀jẹ̀ ń bẹ̀. Ayé tó bá dín, baddest.
Ọ̀ ṣáà gbé mi ju lounge lọ. Lounge wo là ń lọ?
Kò sí ní tó kàn ẹ́ tí n bá ti ní kó máa yà, kó máa yà.
Ó dáa.
Ẹ ọ̀rẹ́ mi tiẹ̀ dúró náà, Charles ńkọ́?
Charles.
Oh God. This spray is very effective. Mo rè tí mo lọ lóhun gbà ló kàn máa yẹ kí iná kú lọ máa jáde sọ́wọ́ mi.
But what is all this? Gbogbo ṣe kó cream jọ láì ṣobìnrin.
Babe, what's up now? Kí ló ṣẹlẹ̀? Eh? Mo ní láti clean up now. Ṣé tí n bá fresh nígbà tó rí mi, ṣé mo máa attract ẹ? Let me look good for you. Babe, cream were effective gan. Like tó bá lò ó máa like ẹ gan.
Tí n bá lò. But àwọn ilé ìtókò jọ nísìnyí, o ò lò wọ́n mọ́ àbí?
Mo ń lo eléyìí tẹ́lẹ̀, but kò really fit for skin. Ó fún mi black knuckles, mi ò lè like it. So mo ṣe ra Ọmọ Dúdú Skin Care ni. Mo rí ad wọn on Instagram and it's very effective. Torí àwọn reviews tí mo rí lórí ẹ̀. Ó make sense.
Very effective.
Ẹhẹ́ náà.
Nǹkan tó ṣẹ̀ṣẹ̀ rà.
Lẹ́nu 2 days tí mo ti ń lo orí, mo yẹ fresh jẹ́ mo yẹ ń jẹta ilé. Ó ti ń open skin mi mẹ́. Gbà gbà gbà, bá mi fi pa ẹ̀yìn. Yes.
Ọmọ dúdú skin care. Honest luxury milk.
Ó yá náà. Ó tẹ̀ tó láì bóyá massage yẹn.
I don't want to say anything.
Yeah, babe, ẹ jọ̀ọ́, tí bá déwájú mi, ọkọ̀ máa fún mi níbi a minute. Mo fẹ́ pick up àwọn cream tí mo order ní ọ̀dọ̀ àwọn Ọmọ Dúdú Skin Care. Wọ́n ṣẹ̀ṣẹ̀ àwọn half caste store kan sí, so mo dẹ̀ like ẹ̀.
Ẹ bọ̀, ó ṣì gba cream lọ́dọ̀ wọn few days ago ni.
This one is a new one. Half caste ni mo máa glow, gbogbo ara mi máa dán.
Listen, please, mi ò ní kó má lọ pick up whatsoever set tó bá fẹ́ gbé, but just take me to my office. Ó mọ̀ pé mi ò gbé mọ́tò wá. So kàn lọ já mi sí ọ́fíìsì náà.
Babe, just a minute.
Please, can you just stop this thing all about? I'm tired of cream, cream, cream. Kí ló ṣẹlẹ̀ gan?
Okay, it's fine, it's fine, it's fine. Wọ́n máa ṣe home delivery, so I'll just tell them to deliver it to you.
Mo kò wá whatever, whatever, whatever.
Babe, come on now.
Please.
It's just for myself and for you.
Mo ti gbọ́.
Ṣé máa dákú jáde sí káwọn ọ̀rẹ́ rí pé boyfriend ẹ̀ ò fine tó?
Gbé mi lọ sí ọ́fíìsì. Tó bá wá ti drop mi, ẹjọ́ ẹ̀kọ́ èmi tí mi ò gbé mọ́tò wá ni.
Wọ́n bá mi deliver ẹ̀ lórí torí ìmọ̀ kan tó ti wọ́n bá complain pa kìíní. O ṣáà mọ̀ mi báyìí tẹ́lẹ̀ náà.
Ṣé ìyẹn lẹni pé kí n fẹ́? Wọ́n ló má jẹ́. Òun ló mọ half caste cream. Òun ló mọ European cream. Òun ló mọ Egyptian cream.
Ọkùnrin.
Pink lip cream. Ọ̀tọ̀ ní cream ẹsẹ̀, ọ̀tọ̀ ní tọwọ́, ọ̀tọ̀ ní tẹ̀yìn.
A tún ní body scrub o.
Oh, babes, the good thing is I met Bright. We just started anyway, so tí mo.
Right. So there's a lucky guy now.
What was this one saying? I don't know.
You're like you just pick them and dump them and pick them and dump them.
It's not that. I just want my choice. I want my kind of man.
I know, right?
Ṣé bó la ń lọ jàre?
Ẹ gbà báyìí, gbà báyìí.
Ibo lélẹ̀, kí ló ń bá kiri?
Ibi tá à ń lọ jùlọ, just to the right ni.
To the right, to the right náà ló ń sọ látẹ̀kan. Wọ́n ti dé extreme end nísìn. To the right again.
I need to the right mo ti sọ fún ẹ pé ayé tó jẹrí ni mo fẹ́ gbé ẹ jẹ. Babe, calm down. Ah, òun rè láti débi báyìí yẹn.
Kí n calm down.
Òun lélẹ̀.
Adétutù tí ò bá wọ̀ ọ̀tẹ̀, trust me, màá ní kán deduct nínú owó ẹ̀.
Nínú owó mi?
Bẹ́ẹ̀ni.
Okay, tó bá débi báyìí tó bá like ẹ̀, tá bá lọ 5 minutes wá dìde, but I assure you say you go like am, and tí o bá ti like ẹ̀, deduct owó ẹ̀. Ah ah, ó rí bíbá ẹ̀, ẹmu òòjọ́ àti ẹran ọ̀gbẹ́ tó ní ata tó bad. Sọ̀kalẹ̀, jẹ́ ká lọ.
Àdúgbò tó gbé mi wá ń sìn mi tí mọ̀.
Mo sọ pé o máa like.
Ó yà já lọ. Mo bí tó rìn tó fi rìn dé gbogbo owó bíbẹ̀.
Ayé tó ti jẹ yìí ni mo pè o.
Àjábákúbakú ẹ̀lẹ́ o.
Òṣìkà o.
Ọ̀jábákúbakú ẹ̀lẹ́ o.
Òṣìkà o.
Yé kó bí ẹ̀sìn
Dà sílé ẹran. Kò ní ẹran dà sílé ẹṣin.
Yébà.
Ó sọ wájú pé wọ́n ti kàkà. Abániwọ́n àbá orí náà.
Yé.
Ọlọ́mọge ìrọ̀ èyí yàrá. Ó ṣe wà nìyẹn. Ó ṣe wà nìyẹn. Ó ṣe wà nìyẹn. Ó ní bó ṣe wà, bó ṣe wà, bó ṣe wà nìyẹn. Abákúbakú ọ̀la òṣìkà. Kò ní ẹ̀sìn.
Sọ̀rọ̀ olówó.
Olòṣì ń ṣọ̀rẹ́ olòṣì.
Àjàní olówó ń sọ̀rọ̀ olówó.
Àjàgbé olòṣì ń ṣọ̀rẹ́ olòṣì.
Àwa dìde méjì nǹkan.
Àwa gan ń ṣọ̀rẹ́ ara wa.
Àwa ìsìn ìbára wa jà.
Àìyànra wa jẹ.
Ẹ̀rí nǹkan ẹ̀rọ àwọn tí wọ́n lè ṣe fún wa.
Ọlọ wọ́n wò ẹgbẹ́ ṣé káwọn ò kọ́lé fún wa ni.
Ẹ má kọ́lé fún wa, tẹ bá kọ́lé fún wa.
Òjò wò dànù. Wọ́n tún rò pé àbí káwọn ra mọ́tò fún wa ni.
Alógun ìdílé.
Alógun ìdílé wọn ní yá ló pẹ́. Ẹ jẹ́ wọn kọ sẹ́ẹ̀kì fún wa.
Irọ́ wọn ni ajá báńkì ò ní já wọlé.
Ajá báńkì tó dá wa mọ̀ gan. He is a remember for us, ajá báńkì.
Kí ni wọ́n lè ṣe fún wa náà jà?
Ẹ bí a kó rán wa lẹ́wọ̀n 20 ọdún.
Ẹ jẹ́ kémi ọlọ́dún kan ká pé yòókù fáwọn yòókù.
Irọ́ o, ẹja pín dọ́gbadọ́gba ni. Ọ̀rọ̀ tó lóògùn yàgbẹ́.
Wàhálà ló kó bára
lé wọn. Àbúké tí ó ṣe mẹkáníìkì yóò bàtà bàbá ẹ̀ jẹ́. Torí tí wọ́n bá ṣe ń gbẹ́ kòtò fún lábẹ́ ọkọ̀, tó bá ṣe ń gbẹ́ fún náà, wọ́n máa gbẹ́ fún díẹ̀díẹ̀. Ìta bàbá ẹ̀ bá ẹni wèrè sì lù rán rẹ̀ pa ni.
Tó bá ní mẹkáníìkì kò ní
Yóò jà ní eré. Ikú yín là ń kú lọ.
Alárìkà ń kí o.
Don't hold me.
Ní sùúrù.
Ow. Don't hold me. I'm fine.
Alábàjọ tó ṣe sọ pé ò lè drive.
Okay, this is my car key. I won't take it away. Can I? I won't take out.
Later. Get in the car.
Thank you. Hard for it.
We know.
Don't drag me like that. Go drive. I'm fine.
Get in the car.
Okay. Okay. Go drive. Good night.
Can you come inside?
Good night.
Babe. Wọlé jọ̀ọ́. Come inside. Má bínú.
Don't stress me. Start the car. Take me home.
Baby.
Bella, where you coming from?
Má bínú ọkọ mi jọ. Traffic ni, in traffic mo wà látàárọ̀. Traffic ló jẹ́.
O ṣe ń ṣiṣẹ́ lọ́fíìsì ẹ̀? O ṣe ń gba ibẹ̀ ní tí traffic wọlé. Àbí wọ́n mọ̀ pé traffic máa wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀?
Má bínú.
Ẹ má bínú. Àbí? Kò tiẹ̀ kí ok àárọ̀ ló ṣe rice, owó tí nǹkan tẹ́nìkan ò ṣe rí àbí? Ṣé o pè mí, ṣé o pè mí kọ́ tí mo jẹ lọ́sàn-án ṣá? Ẹ́ kò tiẹ̀ kí ẹ̀ bóyá mo jẹun lọ́sàn-án mi láti jẹun dé. Náà alẹ́ ìsìn kò sí nǹkan tí máa jẹ. Wọ́n á bọ̀ ní traffic mọ́ ẹ̀.
Má bínú. Kí ló máa jẹ́ kí n sáré best prepare?
Wọ́n mi gúnyán kò dẹ̀ ṣe ẹ̀fọ́.
Baby, ilẹ̀ ti ṣú, ṣó feel pé iyán yẹn máa ti heavy jù báyìí?
I knew it. Wàhálà ìdí àfikún ní opinion. Mo máa sọ tó heavy fún mi. Gbogbo tí mò ń jẹ láti jẹ́ ṣe yọ lára mi. Àmọ́ sọ pé mo watch weight tí mi fi lè jẹun anytime tó bá wù mí. Tí n bá heavy mi jẹ́ kó sùn àbí. Ẹ̀ kí wá ní tiẹ̀ pẹ̀lú gúnyán heavy?
Má bínú.
Nǹkan tó wù mí jẹ nìyẹn. Bá mi gún iyán kó dẹ̀ fi ẹ̀fọ́ bá lẹ́gbẹ̀ẹ́.
Okay.
Ẹ̀ kó bá.
Má bínú fún mi 40 minutes.
Àbí mo sọ pé mi ò kó time ti lọ kó tó lọ bá mi gún iyán. Kí ló yẹ tó ń gbọ̀n wọn?
Jẹ́ kí n sáré bẹ̀.
Báyẹ̀ kí iyán tún jóná o.
Yes.
Good morning, darling. How was your night? Yeah, mine was fine. Mine was fine. So, babe, are you on your way? Ah, ah. Come on now. Dídé kó lọ wẹ̀ jọ̀ọ́. Mo ti ń expect ẹ o. Yes, now. Ah, I know you won't do that. Eh? You won't. I'm expecting you, darling. The first job máa bẹ̀rẹ̀ nìyẹn. Ṣá má pẹ́. You know I love you too. Just a moment.
Hey, babe.
Hi, darling.
What's up? How are you?
I'm okay, and you? I'm fine.
All right.
It's just a moment. Just a moment. Just, Huh?
Babe. Mi ò fẹsẹ̀ rìn náà, mo drive débi ni, mo ní tèmi náà, torí ẹ náà mo ṣe dídì ní mo dání.
Come on, babe. It's just for safety. So, what you look here?
What's Making me smile.
There's nothing, just
No, there's nothing. It's fine.
Okay.
Are you satisfied now?
Yeah.
Oh, shaking feel well.
Come on. Let's go.
So can you hug me now?
Oh, yeah. Okay.
Do you miss me?
I guess I missed you.
Ṣé o tún máa sanitize it? What is wrong with you?
It's okay, just
Okay, let's go, babes. Let's go inside.
Okay, let's go.
Okay, let's go.
Let's go, darling.
Wàhálà ẹ̀ pọ̀.
Baby.
Come on, baby me. Do you mind this? Do you want juice? I don't know if I just want to know.
Oh, babe, come on. Don't freaking talk. Listen, you know this now, don't you?
Sorry.
Ẹ jọ̀ọ́, chairman sir, mo fẹ́ sọ nǹkan kan ni. No, kò ṣe nǹkan tó pọ̀ jù náà. Ṣẹ́rí, mi ò really feel nǹkan tí Dr. Kola ń sọ. You know, as we doctors, a ní láti wà vigilant enough. Ṣẹ́rí, emergency cases, ó kí lẹ sọ? Nǹkan tí mo sọ náà nìyẹn, ṣẹ́rí, emergency cases, a ní láti fojú sí dáadáa. Yeah. Ẹ mọ̀, so nǹkan tí mo sọ ni pé ṣẹ́rí, emergency cases, they are so important to us. They are so important to us that a ní láti fojú sí dáadáa. Same thing náà là ń sọ. Èmi kàn fi pé a ní láti fi ojú sí dáadáa. Okay, I'm with you, sir. Mr. Banji, kí lẹ sọ? Oh, yeah, mo wà pẹ̀lú yín, sir. Àwọn pé strong point wa yẹn náà ni. Okay, Mr. Peter náà ló bring idea yẹn, so mo fi pé ó make sense. Okay, I'll do that. I'll do that. Mark me saying after this call, I'm going to call him. Babe, what doing?
Kí ló ṣe é?
Sí kankan. Ṣé ìgbà tó ṣáwà yẹn, did you use that paste?
What paste are you talking about?
What do you mean what paste now? Mo sọ fún ẹ paste tí mo gbé wá tí mo ní pé ilé ni kò máa lò. Did you use it?
Okay, torí pé mi ò lo paste tó ní kí n lò ń sìn, I can't touch you.
Wait.
I cannot touch my boyfriend.
Mo mí pé o lo paste yẹn.
Mo ṣàmù pé mo fọnu.
No now, don't do this now. I told you, use this paste. Why tó ṣe nílò? Gbogbo àwọn patients mi gan tó wà ní hospital lé ní mo sọ fún wọn, this paste is very good.
Ẹnu wọn rùn ni ẹnu tèmi ò rùn o.
Babe, I didn't say that. Mi sọ bẹ́ẹ̀. Just use this paste. Simple. Just do that now. Bá kò padà lọ ṣe ń sìn.
Like, I should go back inside the bathroom.
Yes.
Kí n lọ brush torí pé o fẹ́ kí n lọ a particular paste. Because what is wrong with you?
Babe.
Can you just stop it? Stop!
Babe, Now, come on, you're overthinking.
Don't!
Kí ni mo ti sọ? Just small thing.
Very small.
Use this toothpaste. That's all now. Why did you? Ṣé bí bathroom lọ akétò lò tó lọ lò mí? No, wait now. Stop. Bóyá kò padà lọ ṣe now.
Mo ti gbọ́.
And then go and do it.
I should go and do what?
Babe, stop now.
Báwo má ṣe mí léṣe jàre?
Stop. I fẹ́ stop now. Bóyá kò sùn lọ́tọ̀ ń gbà yẹn.
Really?
Please, please stop now. Nǹkan tí mo sọ fún ẹ kò ṣe
I'm not kissing you now.
It's not about kissing.
I'm not kissing you.
It's for your own self. This is not about kissing me.
Leave myself, babe. Leave myself. I'm fine. Ah.
Ṣẹlẹ̀, where are you packing to?
I'm going home.
Babe, you can't go home now. Eh? Today is just Saturday morning. I know ló day and plan wa tó máa lọ weekend. I expect that Monday morning ló máa máa lọ and o ti pack everything. Mo dẹ̀ sure pé gbogbo ẹ̀rọ ẹ tó wà níbàyìí ló wà ní báàgì yìí. Babe, I hope it's not what I'm thinking.
Mo fẹ́ lọ change aṣọ nílé, mo fẹ́ change àwọn aṣọ tó wà níbẹ̀ yìí.
Don't lie to me. Tí bá ti ṣe, sọ fún mi, I would apologize and I'm sure you will forgive me because you love me.
I'm tired. Yes, I'm fed up. Ó ti sú mi. Tí n bá gbẹ́sẹ̀ síbẹ̀ wá ní pé kí n máa nu ẹsẹ̀ kí n tó gbẹ́sẹ̀ síbẹ̀, kí n bá gbé bẹ̀ wá ní mi ò mọ̀ gbé. Wà fẹ́ sanitize, tó bá possible wà sanitize oúnjẹ tí mò ń jẹ. I can't do it again.
What do you mean you're tired? If I am not tired. I'm sorry. Tí bá ti ṣe, má bínú. I'm sorry. Please. You see, all these things you're talking about, èmi náà máa ń lò kó ṣe pé mo fi ṣèkà náà.
Ìwọ nìyẹn. Jọ, kí ló fẹ́? You're making me look as if I'm dirty. You're making me look as if I'm not clean.
No.
Tí wọ́n fẹ́ sùn sí wa nígbà kí tún lọ wẹ̀, mo yẹ kó mo ṣe brush tó wá ní no. You need to do this. You need o tún ní paste màmá lò. O tún máa
No, the paste thing is just it's a good paste. You know I'm a doctor and I know what is good for us. Please, all these things are just hygiene. Eh? Please.
Listen, listen.
Please, please, Please. I'm sorry. It's not má bínú. Where do you want to start from?
Where do you want to start from?
Mo fẹ́ kí ti bẹ̀rẹ̀.
Anywhere. Ibi tó bá ti wọ̀n ẹ́. O ò lè pa mí nù tí fẹ́ yà mí wèrè.
You know I love
Tó bá possible gan wá ní kí má máa wọṣọ tí mo wọ̀ wá láti ilé mi wọnú ilé ẹ̀.
you. I love you. I love you so
I love you too, but I cannot stand this. I can't do it again.
If you love me, you won't be tired now.
So, oh, really?
You won't be tired now. Why are you doing this now?
I kill myself.
Why are you doing this?
Oh, okay.
Oh, you please, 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 I beg you.
What did you just?
Don't leave me.
Máa filẹ̀ fún ẹ.
Ṣó tó yìí, wọ́n bá ṣe báyìí fún mi.
So okay, you oh, ṣé di mi mú so you can actually hold me like this. Oh, she sanitized the lẹ́yìn sí kò tó kúnlẹ̀ sí. You don't actually hold me? Really? You held me like that?
Okay, you know what? You know what?
You want to go get sanitizer?
No, I
Just go away, Joe.
Ayọ̀fẹ́?
Get out.
Ayọ̀fẹ́, please. Please. Ayọ̀fẹ́. Why am I that bad? These things are normal things. They're just personal hygiene.
She's too calm. She's not looking happy. Ṣé ọmọ ẹ tó máa ń rí leléyìí ni, baby?
But Mom, I told you I'm fine. Nothing is wrong with me.
Àyànfẹ́, this is not you.
This is me.
Àyànfẹ́ Olúwa.
Yes, Daddy.
Kí ló ṣẹlẹ̀? What's wrong with you? Ṣé office work ni? How is it at the office?
We are fine. I need you to talk to your friend, Mr. Badmus.
What about?
I submit proposal sí ọ̀dọ̀ wọn. Mo dey expect bí ẹ̀kan ti fún wa feedback.
Ah, okay. Bí wọ́n ṣe sọ, ó possible kò busy, kò má ti ráyè attend to me. Otherwise, ó yẹ kó ti fún yín ní response.
You think so?
Yeah, I know him too well.
Okay, just help me get through.
I will, I will.
So this is what is bothering you.
Mom, I have to go.
Ẹ̀fọ́ tó fẹ́ jẹ yìí sí ọ̀fẹ́ wọn sẹ̀fọ́, ó fẹ́ fọ́ ṣe mi
Bọ́lá tí wàá pé wọ́n fẹ́ fọ́ ṣeré nù.
Ẹ̀fọ́ tí mo jẹ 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 tí mo ṣe ń jẹ.
For many years.
Daddy, I need to touch one or two places before going on. Mom, I'll see. Daddy.
All right. Take care of yourself out there and be good.
Take care,
Dúró now, let me walk you out.
Must you see me off?
I'm coming, let me just walk out to the
It's all right.
Ma?
Kí ló dé? Ó dẹ̀ tẹsẹ̀ mọ́rìn.
No, kò sí nǹkan kan.
Àyànfẹ́, I am very, very sure something is wrong with you.
Nothing is wrong with me.
Something is wrong with you.
Oh, yeah.
This is not my daughter. Kí ló ṣẹlẹ̀? Confide in me to tell me.
Mommy, I'm fine. Ẹ jẹ́ kí n máa lọ, mommy.
Ó dà, Brighton gan.
Oh, okay.
Just like that. Gbọ̀nkì. That's too sharp.
Mom, I'll talk to you later, please.
Dúró, jẹ́ kí n gbẹ̀fọ́ fún ẹ kó gbé lọ lé yìí. O ò fẹ́ nǹkan kan.
Stop.
Ọmọ. Okay o, only safe drive, right? Bye. Love you.
Ọ̀fẹ́.
Adetutu, how are you?
I'm good there.
Where are you?
Ah, èmi àtọkọ mi máa ta eré jáde báyìí. Mi ò sí around.
Ṣé ẹ máa pẹ́ níbi tẹ́ lọ?
Ah, a máa pẹ́ díẹ̀ o. Ṣé kò sí jà?
No, I'll be fine. Kò feel kò wà láàárọ̀. I needed somebody to talk to.
Ah, kí ló ṣẹlẹ̀? You can talk to me. Let's talk. What happened?
No, don't worry. Now you can distract me. I'll be fine.
Okay, dear. Just be good, please. Yeah?
Ayi, ewúrẹ́ ń jẹ kókó lábúlé ọlọ́sẹ̀, ẹnu ya ẹ̀sọ́ mi sùúrù,
Lábúlé ọlọ́ṣẹ́ ẹnu ya ẹ̀ ń somi sùúrù, ẹnu ya ẹ̀ ń somi o.
ẹnu ya ẹ̀sọ́ mi yóò. Ọ̀yá ẹ jẹ́ ká jọdún bí ewúrẹ́ mẹ́ẹ̀mẹ́ẹ̀mẹ́ mẹ́ẹ̀mẹ́ẹ̀mẹ́. Ó yá ẹ jẹ́ ká jọ gbó bí ajá gbó yé gbógbógbó gbógbógbó.
Gbó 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 gbó.
Ẹ̀yin ènìyàn tó ń wò wá ní ká pòfẹ́sọ̀ o, ṣe báyìí máa ṣàṣẹ ń gbọ́ wá,
Ẹ̀yin ènìyàn tó wà wá nìkan pòfẹ́sọ̀ ṣe bẹ́yìn sísà ṣe ń gbọ́ àrìnká o, ṣe bẹ́yìn sísà ṣe ńlá wa àrìnká o, ṣe ńlá wa àrìnká o.
ṣàṣẹ ń gbọ́ wá, àṣẹ báyìí bọ́dà ṣe ń lá wa.
Jẹ́ kó yòódún mẹ́mẹ́mẹ́mẹ́
Mẹ́ẹ̀mẹ́ẹ̀mẹ́
jẹ́ kó yòódún mẹ́mẹ́mẹ́mẹ́ mẹ́mẹ́ mẹ́.
mí miau miau. Ẹ ah ẹ̀lẹ́ o, ẹgbẹ̀lẹ́ àǹtí, ẹ̀lẹ́ ẹgbẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Wọ́n lẹ ní ká yọjú sí i.
Ayọ̀ sí i.
Ẹ má bínú pé mo disturb yín.
Ah, no problem, no problem.
Ẹ̀rọ wọ́n lẹ pé àní
Ṣé ó possible rẹ pé ẹ lè forin fèmí nìkan lálẹ́, èmi nìkan?
sẹ́yìn nìkan.
Kò lè ṣeé ṣe o.
Ah, ní òun lè ṣeé ṣe.
Ọ̀nà wa pọ̀
Àmọ́ ní àwọn ibi tá a ti máa ń ṣeré lọ́pọ̀lọpọ̀ káàkiri, ẹ mọ̀ pé àwọn tó ń tẹ̀lé wa bẹ́ẹ̀ ṣé wọ́n wọn kòkòrò jójó ni wọn.
káàkiri. Gbogbo ń tà ṣe lónìí nísìnyí ayọ̀wò fún wọn.
Bẹ́ẹ̀ ni owó náà.
Gbogbo irinṣẹ́ tá ń lò ń kó alọ́ fowó gbà ni.
Bẹ́ẹ̀ ni.
Èló lẹ máa ń pa ní ojúmọ́?
Bí ìṣẹ̀kẹ̀rẹ̀, à ń pawó bí wèrè gan.
Owó tó pọ̀ ni o, owó tó pọ̀ ni o.
Ẹyin thousand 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 lọ́nà 12.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Gbà tájò bá wá wá rárá, á pa thousand lọ́nà bíi 10.
Ìmọ̀ jù bẹ́ẹ̀ gan ló ń gbà mí. Rárá, thousand mẹ́wàá mẹ́wàá.
10,000 naira.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀.
Okay, mo máa fún yín ní 50,000 naira each just to play for me. I just wanna have
Kí lẹ wí?
Kí lẹ pé?
100,000 méjì.
Àádọ́ta àádọ́ta. Ẹnì kọ̀ọ̀kan.
Ẹnì kọ̀ọ̀kan ẹ ti bà wá jẹ́.
Yé!
Ṣé ká ṣeré fẹ́ yìí nìkan kò ní dáfẹ́ tó bá tó wọnú bí wàá mú kan.
Ṣé ká ṣeré? Ikú yín là ń kú lọ.
Àwọ̀ ẹ̀yìn làwa ń gbà á.
Tábà rí ní ta láàárín yàn, a lè rí yàn mọ́ tá ikú.
Ẹ wo àlè tábìkú tí kú bá dé tó bá fẹ́ pa yín, àwa méjèèjì lè gbà kú yín kú.
Ẹ ránṣẹ́ sí wa.
Ẹ̀yin ọmọ ìdá alánìká adúpẹ́ ebi tó kọjá lọ o, a ò ní rírú ẹ̀ mọ́ lọ́la láwọn làwọn. Alánìká adúpẹ́ ebi tó kọjá lọ o, a ò ní rírú ẹ̀ mọ́ lọ́la láwọn. Àwọn amẹ̀mú wọ́n mẹ̀mú títí wọ́n ká pamọ́. Àwọn amẹ̀mú wọ́n mẹ̀mú títí wọ́n ká pamọ́. Àwọn àjẹ̀bá o títí wọ́n ká wọ́n pamọ́.
Wọ́n jẹ̀bà
Yé àwọn àjẹ̀bá o títí wọ́n ká wọ́n pamọ́.
jẹ̀bà wọ́n jẹ̀bà
Iṣẹ́ ìbílẹ̀ rí ẹ̀yìn àti ọ̀hún. Àwọn onímọ̀ ọlọ́kà ní yóò gbà wá kalẹ̀ o.
àyàfi ọmọ ọlọ́kà
Iṣẹ́ ìbílẹ̀ rí ẹ̀yìn àti wà o. Àyàfi ọlọ́kà ní yóò gbà wá.
àyàfi ọmọ ọlọ́kà adúpẹ́ gidi
Àdúpẹ́ gidi gbogbo àwọn tó fún wa lóyún. Yé àdúpẹ́ gidi gbogbo àwọn tó fún wa lẹ́yìn.
èèyàn bíi sísà,
Gbogbo yìí là kí ẹsẹ̀ ọjọ́.
èèyàn bíi bọ́dà, gbogbo yín là kí ẹ sí ọjọ́.
Gbogbo yìí là yé a ò ní fẹ́ tẹ́ ẹ̀gbẹ́ sọ fúnra wa o.
Ìfẹ́ sí ẹ̀gbẹ́
Àdúgbò ẹsẹ̀ ẹ̀yìn àbá wa o. Ẹ̀rọ yìí. Yé a ò ní bínú ẹ̀gbẹ́ sọ fúnra wa o.
A ò ní fẹ́ sí ẹ̀gbẹ́
Àdúgbò ẹsẹ̀ ẹ̀yìn àbá wa o.
adúpẹ́ okay now.
Ẹ̀rọ yìí ń bà wá wá láríta o. Lówùúrọ̀ kùtùkùtù lọ́jọ́ tẹ́yìn gbóná.
Lọ́jọ́ dé
Ẹja akéyí sọ́wọ́ gbogbo àwọn ọmọ mọ́nà tó ń bẹ ní jọra.
Ìgbé gòrògòrò ní gbogbo wọn ń ké.
Kí àwọn sáwọn ti lọ
pé bọ́yìn bọ́yìn àríkà
bọ́yìn bọ́yìn tí a pè é
ní ó tètè dé o. Kí bọ́yìn bọ́yìn tó dé èyí tí jóná tán o. Ẹ àlàríkà ó gbẹ́kẹ̀lé alámọ̀lá o.
Àkéyí mìíràn rè lọ́sibítù o.
Oúnjẹ bá kù pátá lójó náà o.
Ẹ dákun àǹtí, ẹ kí ló kọ yín gangan?
Àyànfẹ́.
Àyànfẹ́, ọmọ ìlú wo ni?
Abẹ́òkúta.
Abẹ́òkúta. Hey, yé yé, Àyànfẹ́ kìíní tó lóògùn wá kọ́. Àwọn onímọ̀ wa mọ́. Ẹ ṣàánú wa fún wa,
Ó sábà pa lẹ́nìkan.
Àmì o, ọmọ ní ojú ògùn wa. Àmì o, lóògùn wa kọ́. Hey, hey, àwọn onímọ̀ wa mọ́. Ṣàánú wa fún wa, ó sábà pa lẹ́nìkan. Àmì o. Ẹ̀yin ọmọ Olúmọ, ẹ̀yin ọmọ ẹgbẹ́ àgbẹ̀, ẹ̀yin ọmọ Olúmọ, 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 ẹ̀yin ọmọ àwọn yàyà. Ẹ Àjàní, Àjàní, ẹ mọ̀ tó nǹkan mọ́.
Àwọn ilé tí ń Wo àwọn ilé tí ń sunkún owó, jẹ́ kí n lọ yanjú wọn náà.
Ẹ lọ dá wọn lóhùn lọ tí má fà tí ilẹ̀ báyìí wọ́n lè ṣe bẹ́ẹ̀ mẹ́yìn lọlẹ̀ tí wọ́n ṣubú.
Yanjú wọn.
Irọ́ àní ẹ kọ́kọ́ gbé ọwọ́ yín lẹ́nà. Màá bá ọ nílé ní láìpẹ́ yìí. Ẹ má jẹ́ n fi ẹ́ lẹ̀ báyìí. Ẹ wò, ẹ wò, ẹ dìde, ẹ dìde. Ẹ tún kú bàtà lọ́wọ́ ni. Ẹ mọ bàbá yìí, ọ̀nà báyìí ọ̀nà ni. Ẹ mọ, ẹ pẹ̀lẹ́. Mo dáràn. Ẹ mọ bàbá yìí, àǹtí, mo gbé. Ẹ wò, ẹ mọ tẹ̀sí, ẹ kó bàtà wá, ẹ kó bàtà wá. Ẹ tún fẹ́ mẹ́mu ni àǹtí, ẹ má mú nǹkan kan mọ́ sẹ́ ẹ ní ẹ má mú nǹkan kan mọ́. Ẹ ya ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ó mọ̀ sí o, eré wọ̀ wọ́n lára ni. Orin ni, orin ni tóní bá ti ń wọrí bá ń tẹ́yìn èsè fàájì gbàgbé ilé ayé ara rẹ̀ kò ní mọ̀. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ má kò tó wà bí o, kò tó wà bí o. Ẹ irọ́, irọ́, ẹ má ẹ ní ṣubú sẹ́, ẹ má ṣubú, ẹ má ṣubú. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Mo I won't.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ yàgùtà ló wà ní tòsí. Irọ́ o, ń tẹ́ ẹ̀rọ òun kò rí bẹ́ẹ̀ o. Ọlọ́run, kò rí bẹ́ẹ̀ o. Èmi ò fọwọ́ kàn yín. Sẹ́rí n tó fa n tẹ́mi ò fi lè lọlé ni mo sọ fún yín o. Tí ò bá jẹ́ èébì tẹ bì sí mi lára tí aṣọ mi ò ní ṣe wọkọ̀ àbí kí n fi gọ̀kadà. Èmi wá fọṣọ mi nígbà tí mo wá fà àwọn aṣọ mi ni mo wá wò pé kí n dúró káṣọ mi gbẹ. Ibẹ̀ lèmi náà ti gbàgbé sùn lọ. Aṣọ mi wà nílé ìwẹ̀.
Just go. Mo fẹ́ bọ́ sílẹ̀. This way.
Ah, àǹtí, ẹ̀yin náà ni mo ń dóde látẹ̀kọ̀.
Okay, ẹ jọ̀ọ́, ẹ bá mi fi ṣe owó, má bínú. Ẹ jọ̀ọ́, mo ti disturb iṣẹ́ yín ní àtàná. So ẹ fi replace owó tó yẹ kẹ́ pa níbẹ̀ yẹn.
Owó èmi. Àǹtí, adúrú owó ilẹ̀ fún mi. Lẹ fún mi. Ah! Ah! Kí ni ẹ wo àǹtí, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun o, ẹ ṣeun o. Sẹ́rí tí n bá ní kí n mọ bínú mi ṣe dùn tó, tí n bá ní kí n fi ṣe àdúrà fún yín, èpè ọ̀jáde lẹ́nu mi. Ọlọ́mọdé ẹ ṣe pé ìfojú kan ní owó yìí rí láyé mi. Ẹ ti sọ mí dolówó, mo ti dolówó.
100,000 naira.
Àdúrà Adúrú owó mo ti dolówó. Ha ha.
It's fine, it's fine.
Àǹtí.
₦100,000 ni mo kàn ní kí n fi appreciate yín ni.
Èmi ẹ lórí pé mo gbé yín wálé oore, kí ni mo ṣe fún yín tẹ́nìkan ò ṣe rí?
Yes.
100,000, hundred. Ṣé mo pé ẹ gbàgbé pé ẹ fún mi lówó kan lánàá?
Yes, mo fún yín ní ₦50,000 lánàá.
Ẹ bí bá pa owó tàná pọ̀ mọ́tò ní nísìn, gbogbo rẹ̀ ti lọ bíi thousand lọ́nà 150 kọ́ ni, thousand lọ́nà 150 ni.
Thousand, like.
Àní thousand thousand ẹlẹ́yọ kọ̀ọ̀kan báyìí lọ́nà 150.
100,000. That's ₦150,000.
Ẹ gbogbo ní gbogbo ẹ ti jẹ́nu. Ha, àǹtí, ẹ ti sọ mí dolówó, èmi mọ́mọ́ tí mò ń sọ o.
It's fine, it's fine.
Ah.
Ẹ mọ̀ pé owó tí mo fún yín yìí, ṣàṣà ni ọkùnrin tó máa rí opportunity tẹ̀rí lánàá. I was drunk and you drove me back to the house. You didn't touch me. Ẹ fọwọ́ kàn mí. I just had to do it.
Ha, òrè òrè láyé yìí, òrè ìgbé o, ìkà ni ò sún wọn o. Ńlọlọ́rin mi sọ pé òrè ló pé àrá mi, ìkà ò tí ẹ̀sùn wọn, ọmọ aráyé gbọ́. Ah, dákun ọ̀rẹ́ mi, èmi á ṣe rere èyí tí wọ́n bá mọ̀ ọ́ kó náírà mọ́.
Ohun yín dùn anyways. Mi bá ní kí n lọ drop yín sílé bọ̀. Nǹkan tí mo mú lánàá yẹn, I'm not used to it, so I'm having.
Ẹ tí wàá báyé mi jẹ́ bá ń padà.
Oh.
Owó tá à ń sọ yìí, sọ̀rọ̀ mi yé yín. Ẹ mọ̀ pé tí ẹ máa kó owó sápá, àwọn èèyàn dá igun owó mọ̀. Ẹ mọ̀ pé igun, ẹ mọ̀ pé owó nígun.
Don't worry.
Wọ́n mọ̀ fojú tẹ̀lé èèyàn káàkiri, tẹ̀lé èèyàn káàkiri báyìí ni wọ́n ti mọ̀ pé nǹkan kan ń bẹ lára ẹni. Ah, mo sì fẹ́ délé báyìí torí tọ́ lọ.
Uber. Ẹ jẹ́ kí n bá yín request fún Uber.
Ah, àǹtí, ẹ mọ̀ sí bẹ́ẹ̀, ẹ mọ̀ sọ fún Uber. Gbogbo èèyàn kan ló ṣe gbẹ́kẹ̀lé.
App application ni driver, àwọn tó ń fi mọ́tò ṣe taxi driver, but in a very reformed.
Ṣé taxi ni ẹ ń pè ní?
It's not taxi, yeah, taxi ni, but Uber, we have, a ní Uber, a ní taxi.
Ẹ ṣe sáré gbogbo tó ṣe kókó jù nù gbogbo ẹ ni pé ẹ má sọ fún pé ó ń bẹ lára mi o.
Ẹ̀yin ni kẹ́ máa hùwà pé ó wà lára yín.
Èmi tí máa jẹ ju páìpù ah mi náà, ah, èmi.
Ẹ fún mi Mọ́tò mi wọ̀nyí. Ọmọ, ẹ fún mi ládírẹ́sì ilé yín.
Sọ́kọ̀ ni Uber ni.
Mọ́tò mi. Kò sí nǹkan tó kàn pẹ̀lú owó tó wà lápò yín.
Ẹ mọ̀. Èmi ò mọ̀.
Ẹ fún mi ládírẹ́sì ọ̀dọ̀ yín.
Ẹ kínní ni Adébóyè.
Torí mo rọ́wọ́ ìkẹ́ Ọlọ́run ọba, mo rí nínú ayé mi. Àtàní.
Ẹ kúlẹ̀.
Ajagbe. Dákun, kí ni mo ṣe ọ̀nà? Ó ṣe joyè alálọ̀ dágbére báyìí tó sì mọ̀ pé kò sí bá ṣe ṣe bá ṣe ní ṣe apágó págó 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 àárí ọ̀pẹ. Kí ló ṣe ọ gangan látànà?
Ẹ kì í ṣẹjọ́ mi. Sọ fún wọn, sọ fún wọn pé àǹtí tí wọ́n mẹ́mu yó, àǹtí tí wọ́n mọ náà lówó tán mẹ́mu yó Mo sọ fún wọn pé mo fẹ́ ràn wọ́n lọ́wọ́ délé o, nítorí kankan kọ́, nítorí àwọn ọmọkùnrin kan wà tẹ́ pé tí wọ́n bá ti gbé ọjà, wọ́n bẹ̀rẹ̀ sí wọ́n ti mú nǹkan ìmú kùmù wọn yó, wọ́n máa rí obìnrin tí ó ti mọ̀ tí wọ́n mọ̀ kíkọ́ ọmọ tí ń ṣe, wọ́n lè fi ọpọlọ wọlé sọmọbìnrin ńlá nǹkan mọ̀ àásẹ̀ni ẹlẹ́ni ní ọmọ yẹn mọ̀ yára dáadáa ni mo ṣe ìrànlọ́wọ́ délé.
Lánàá ẹ. Nígbà tí wọ́n ti wá ṣètò Ọlọ́run tó ti gbé wọn délé, kí ló dé tí o mọ̀ padà bọ̀ nílé tiẹ̀ kó wá sùn? Tí wọ́n bá kó wọn náà mọ̀ rógà ńkọ́?
Irọ́, ọkọ̀ rọrùn bó ṣe ń sọ àní gbèmí ṣe gbé ẹ délé báyìí, ìsàlẹ̀ jù wọn sínú kíní kí lorúkọ ẹnu géètì wọn ni mo bá mú wọn, mo sáà gbé wọn sí orí bẹ́ẹ̀dì wọn. Bí mo ṣe tẹ́ wọn sí orí bẹ́ẹ̀dì báyìí, kémi yí ẹsẹ̀ padà báyìí, àfi gọ́ọ̀, wọ́n kàn bí sí gbogbo ara mi ni, wọ́n bí sí gbogbo aṣọ mi gangan ni. Ẹ mo wá mú aṣọ tèmi, mo wá fọ̀. Nígbà tí mo fọ̀, mo fọ aṣọ tiwọn náà, aṣọ wọn á tètè gbẹ. Ìdí ẹnu tí mo ṣe sùn ibẹ̀.
Ajagbe, tí n bá gbọ́ yé dáadáa tó ń gbìyànjú àti sọ fún mi ní ìsìn ni pé èèyàn bí sórí bẹ́ẹ̀dì nínú yàrá rẹ̀ tí ń sùn.
Wọ́n gbé wọn ò bí sórí bẹ́ẹ̀dì o, ara mi gangan ni wọ́n bí sí o, ara mi ni o.
Ìwọ wá fọṣọ tiwọn.
Mo wá fọ, mo fọṣọ tèmi, mo fọṣọ tiwọn.
Ó fọ mọ́jú.
Ṣé kìí ṣe pé bóyá nǹkan kan ti wà ń bẹ̀?
Kí n ṣe níro àjọ ń ṣe nǹkan kí ni nígbà tó sì fẹ́ ràn yàn lọ, kí ló dé tí wò wá pè mí pé kájọ bá wọn fọṣọ?
Ṣé mo lọ sí alágbàfọ̀ lọ́nà? Kí ni mo fẹ́ fi pè ọ́? Jọ sọ fún mi, kí ni kí n pè ọ́ sí.
Ìwọ tí mo mọ̀ pé ara ti ń kan ọ́ láti bí ọjọ́ mélòó, ó wá máa sọ ó fọ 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 mọ́.
Àní ọmọ ìròntí ọ̀dà sí mi à, ṣé mo lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ ni? Ṣé tọ́lọ́pàá bá dó ní ìsàn béèrè lọ́wọ́ rẹ̀ pé à sáyé Àjàgbé o, ṣé ó lè fọ aṣọ aláṣọ níbi àwọn aṣọ aláfọ̀yà? Ṣé ó.
Màá ló lè fọ.
Wọ́n ṣàṣọre fún mi nígbà tí mò ń bọ̀, Ọlọ́run lò wọ́n láti tanná sápò mi.
Nígbà tó fọṣọ tán wá fúláǹsì àpò ẹ̀. Ọlọ́run ṣe náà ni òkú tí bá wọn ṣe tọ́lọ́run.
Kí ló dé tó mẹ́nu kò ń bí aṣọ?
Aṣọ ló ń jẹ mí yá torí pé o mọ kọ̀ǹdíṣàn tí mi rẹ jọ wà. Tó bá tiẹ̀ fẹ́ ṣe nǹkan, àjà ni o máa bọ̀ o wá kí mi lọ́wọ́ o. Ṣé ibi tí wọ́n bá ti ń fọṣọ ṣé mi ò lè mọ sin aṣọ?
Owó tí owó tá àǹtí kó fún mi.
Owó tí wà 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 tí mo sì fi láìkì ẹnu o, o sábà wọn fọ dáadáa. Gúnṣẹ́ jágbéjágbé.
Ṣé bó ń bá mi ṣe bó ń bú mi nísìn?
Mi ò mọ̀, mọ́ bínú, mi ò mọ̀ pé ilẹ̀ lọ́ra, mọ́ bínú.
Tó ń sọ ni pé kí n bùn ọ́ nínú owó tí ó wà lọ́wọ́ mi.
Ẹ pín méjì. Àmọ́ ṣe wèrè okó nǹkan bíi 1 million àbí 100 dání, òun yọ ẹyọ kan ṣe dáadáa kálíbà tún ṣàdúrà fún ọ tó bá tún fẹ́ lọ fọ́ sọ́njọ́ mi. Two two.
Tó bá ti fẹ́ owó kó.
Mọ́ ṣe wèrè, ò ní wọlé o, ò ní wọlé o.
Ìní wọlé. Wọn náwó nulẹ̀ náà tẹ́lẹ̀, ìta ni wọ́n ti ń nà máa lọ́ta.
Ẹ wá mọ́ ṣe bẹ́ẹ̀.
Ó jọ lójú mọ́ àjọ mọ́jọ yọ lẹ́nu jù.
Kí ń
Ìrọ̀ ọmọ mi ọjọ́ lójú ni ọjọ́
wọ́n wá rí la gbogbo ẹnu lẹ̀ títọ́ bá ń dà nǹkan èyí tó gbé fún yìí ó tóbi ju ojú orí ẹ̀ lọ.
Ṣe rí kí wá ṣe nǹkan tó mọ yáyàn lágbájá ọyá ìwọ náà gbà díẹ̀ fúngbà díẹ̀, ìwọ náà lò fúngbà díẹ̀, kì í ṣe bẹ́ẹ̀ o, màá bínú sí ọ gangan ni o.
Mi ní yáyàn.
Ẹ wo mọ́ mi ṣe mọ̀ fáwọn òní náà tó bá fẹ́ lọ ṣàjẹ́, ẹ jẹ́ kó mú un lọ síbi tó ti mọ̀ kó òun jókòó ti báyìí.
Ṣó ń gbọ́ bá wọ́n ni wọ́n bá wí.
Tí wọ́n bá dé tí ẹ bá ti nílò fóònù báyìí lọ́wọ́, èèyàn nídìí gíláàsì mọ́, yóò mọ ríra rẹ̀ ẹ ríra yín fi ya fọ́tò.
Mọ́ mi ewúrẹ́ yín. Ewúrẹ́ yín.
Wọ́n fi ya fọ́tò. Ètò wa ṣe kókó ju bẹ̀rẹ̀ gbọ́ mi, ìran ọkọ ọmọ lọ fi gba nọ́mbà nọ́mbà kiri o.
Kì í dúró lé o.
Ń gbọ́ bóyá kí n kúkú gbà lọ́wọ́ rẹ̀.
Ẹ rárá o, ẹ mọ̀ dá wọn lóhùn o. Ṣèbí tẹ́ bá ti sùn náà mo mọ̀ ń jáde, ṣé mo sọ wọn lójú bọ́ bá sùn?
Sọ ọmọ tó jẹ lọ́wọ́ mi kì í ṣe pé ìwọ gangan mo ra fóònù yìí fún o, torí mọ́ mi ni o, torí bí ọkàn mi ó ṣe wà lọ́dọ̀ yín rè.
Tó bá fẹ́ pè mí
Àmọ́ tó bá ti fẹ́ pè yín nígbà tí ìsìnkú tó síbi tí mo fẹ́ pè yín sí, àmọ́ àti ohun yín àtàwòrán ń kọ bí ó ṣe máa rí yín.
yóò sì lè sórí rẹ̀.
Tí máa ń bá yín sọ̀rọ̀ yín mọ̀ wò yín báyìí, ẹ̀yin náà mọ̀ wò mí.
Ah, ẹ̀gbọ́n mi, ẹ ṣeun.
Mọ́ mi
Ṣé ẹ rí eléyìí tẹ́ra fún mi? Àwọn sákì ọgbọ̀n. Mo ń bọ̀. Ẹ wọ ẹ̀gbọ́n mi, kí lẹ fẹ́ jẹ?
gbogbo tẹ́ bá ti ń gbé náà ni.
Ẹ mọ̀ wọ̀rí. Yín lọ́ba yín sàn ńlá. Mọ́mí Bọ́lá. Ó yẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ bọ̀.
Mo ríra mi, mo ríra mi,
Orí rẹ̀ mọ̀ wo, wọ́n tún ní kan wà ń bẹ èèyàn mọ́ ń jó.
mo ríra mi, mo ríra mi.
Ṣèbí mi sọ fún yín, mo ní mo dájú yín lọ.
Ó já lóòótọ́.
Ẹ gbà sẹ́rí, mo ti sọ fún ẹ̀gbọ́n mi Àjàgbé pé kó bá ara WhatsApp. Ó wá sọ fún mi, ó ní Instagram àbí nǹkan pé kò sí ilé, pé tó bá dé èyí mú mi lọ́dọ̀ rẹ̀.
Àjọ lọ ni ọ̀rẹ́ mi, ó mú mi dání, àjọ lọ.
Wò ó sórí kínní ìbáyìí, wọ́n ní Áfíríkà wọn máa rí wa ni, gbogbo ilé ìwé wọn máa rí wa ni. Ọ̀rẹ́ mi, wọ́n mo fẹ́ jẹ tráfù.
So ẹmu lásán ló mú tó dẹ̀ dá gbogbo ẹ̀ sílẹ̀ bẹ́ẹ̀.
What is wrong with you mo? Láàrin èmi àti mo pé mi mọ tí mo. Èmi kàn fi hàn pé ẹ mu palm wine natural something. But I had fun. Wọ́n ní ògidì ẹmu àti ẹran ọ̀gbẹ́.
Alpha, àwọn bọ̀bọ̀, ṣé anything pa yín pọ̀ after gbogbo paparazzi ẹmu dé yẹn?
It took me on nothing. Like, I was even surprised when I woke up. I saw myself naked. Wait, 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 wait. Stop, stop. What's wrong with this? I was not like, why am I naked? Mo kàn rí wèrè rẹ̀ kò bọ̀ síta. Naked yìí o.
Naked tán báyìí.
Ó wọ ṣòkòtò. Ó ní mo bì sóhun lára.
Ah!
That's all he said.
So lédè kan ṣá, òun ló bẹ́ẹ̀ clean gbogbo inú ilé ẹ̀, ló bẹ́ẹ̀ bọ́ gbogbo aṣọ ẹ̀.
Ó bá mi bọ́ṣọ o.
So bó ṣe bọ́ aṣọ kò rí anything délé.
I don't stop. But he didn't touch me. I'm an adult.
Hey!
He didn't touch me. Stop, babe, stop.
Abẹ́rẹ́ Ọlọ́run.
Back.
Ah! Gist mi dáadáa náà wọ́n bá a. Ṣé wá ṣe nǹkan kan ṣe, as in ṣé nǹkan kan gangan gangan ṣẹlẹ̀ after gbogbo paparazzi yẹn?
No.
Kò ṣẹlẹ̀. A ò fọkọ̀.
Mm.
Báwo ló ṣe fẹ́ mọ̀ bóyá husband material ni? Nígbà tó di kan ọ́fíìsì náà wà. So my boss, alpha àti rálá àti oṣù títàn.
Oh, ó ti mọ̀ pé mo jẹ́ lówó àbí?
Ló dẹ̀ ń ké ní gbọ̀ngàn tí ò kàn kí n máa dígì bọ̀lẹ̀ kí n máa dígì. Ẹ wo, accountant máa get back to you.
Ilé gbogbo àmọ̀là tó lè ràn lórí o.
Kú tó máa ń play bí báyìí ni mo ní mo fẹ́ rí.
Bọ̀dá Àjàní àti bọ̀dá.
Tó lè ràn lórí o, ẹ̀sọ́ra fún yá.
Alright. Ẹ ṣé.
Ẹ̀fọ́ oríṣiríṣi lórí ẹ̀ka o, ẹ̀sọ́ra fún yá ọ̀hún ẹ̀mọ́. Ẹni o, ìgbé ò lè jẹ̀fọ́ o, àwọn ló ń jẹ̀fọ́ ẹni o, ẹni o.
Ẹ kálẹ́.
Ẹ̀yin ni ẹ kalẹ̀, ẹ kú ọjọ́ mẹ́ta, ojú yín rè.
Ẹ kálẹ́. Ọjọ́ kan pẹ̀lú. Actually, ọ̀rẹ́ yín kejì yẹn ni mo béèrè.
Ìkejì mi?
Bẹ́ẹ̀ni.
Kúkúrú kúkúrú tó kọlà.
Bẹ́ẹ̀ni.
Ẹ fura sórí ẹ mọ̀ parí. Bóyá ẹ̀dẹ́ mi mọ̀ sẹ́rí mi Àjàní gangan, èmi ni mo jẹ́ bíi leader sí báńdà wa ń bì. Èmi ni mo mọ́ kó gbogbo wọn lórin, èmi mo mọ́ kó wọn jáde. Tí bá ti sì ṣetán bá ń sì yọ owó tó ní kálukú, èmi gángan lọ̀gá. Ń tẹ́ bá fẹ́ rí i fún, bóyá kẹ́ ẹ rí mi fún.
Ah, ṣé mo lè dúró dè wọ́n?
Ẹ lè dúró de, yóò pẹ́ kó tó wá bí àárí yóò tọdún 3.
Ah,
Bẹ́ẹ̀ ni, èmi ẹ rí pé mi mò ń kọ́ àwọn ọmọ lórin bẹ́ẹ̀ hàn, a ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe kínní.
ọdún 3.
Bẹ́ẹ̀ ni, yóò pẹ́ gan ní jẹba.
Ok. Ẹ fún mi ní nọ́mbà wọn.
Àní ó ti lọ ìlú wọn, ìlú wọn tó sì lọ kò sí kínní sígínà òde bẹ́ẹ̀ kò lè lọ tẹ bá pè látòní dọ̀là sí kí n fún yín bẹ́ẹ̀.
Ẹ fún mi, á lọ zero.
Òdo.
Okay.
Òdo.
Yeah.
8.
080.
2.
Ṣé a máa ní wrong number ni wọ́n fún mi? Àtijọ́ tí mo ti ń pè switch off ni. Kò tètè wá lọ mọ́ rárá báyìí. Àbí kí n bí á network MTN dẹ̀ ni.
Aha, babe, mo ní ṣé o gbàgbé pé mo sọ pé màá ní láti change wardrobe mi. Ó dẹ̀ máa wùn mí kí o fi sí budget yẹn for next month. Jọ̀ọ́ jẹ́ kó jẹ́ priority, top on the list, very important.
Baby, o ò tiẹ̀ sọ thank you, o ò dúpẹ́ yẹn tí mo send sí, àbí ṣé o rí 200K tí mo send sí account?
Mo rí i, mo sáré lò ní, mo lò fún nǹkan kan. Wait, ó ní mi sọ thank you fún ètò sense account mi. Oh, ó yẹ kí n pa àwọn oní surprise wa ni, kó àwọn fèrè fún ẹ kó fọ́kọ ẹ lówó. Èyí ló fún mi gan-an. Kò sí nǹkan tí mi ní sọ́fà o.
Má bínú, mi ní ẹ̀bẹ̀ yẹn, o ṣáà mọ̀ pé torí àwa méjèèjì náà ni.
No, no, like in your life, in your entire life, má ever bá mi sọ̀rọ̀ pẹ̀lú tó yẹn mọ́. Aláìmoore ló ń pè mí yẹn náà. Àbí kí ni mí nìyẹn? Mi sọ thank you for 200K.
Má bínú.
Ah, ₦200,000, 200,000.
Má bínú sẹ́, má bẹ̀ ṣe. Baby, o tẹ̀ mọ̀ nǹkan, ẹ̀yìn ń ro mí láti bí ìjẹta, bóyá kò tẹ̀ bá mi ṣe kó massage ẹ̀ jọ bá mi.
Sọ direct now, ṣiṣẹ́ 200 tó gbà. Àbí owó massage ló sọ fún mi náà, ibẹ̀ tẹ̀yìn. Pè mí lórúkọ tó fẹ́ pè mí direct, gbogbo eléyìí tó lo format yóò dáa, alábọ̀dó, pè mí bẹ́ẹ̀ direct. Kò ṣẹjọ́ lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n ebi ń pa mí, ebi ń pa yẹn ká rojọ́ jẹ́ ebi ń pa mí.
Baby.
This food is so nice.
Ah.
Ó dùn mí mo sọ, like ọkùnrin tó ṣe oúnjẹ báyìí.
Ah. Ilẹ̀ tí rí ẹ̀ tí rí nǹkan kan. Ó jọ ni mọ́mí ń tà tẹ́lẹ̀.
Really?
Ọlọ́run, nígbà tí mọ́mí ti ń dàgbà ni wọ́n ò lè ṣe wàhálà tó bá mọ́ ni wọ́n fi pọ́n oúnjẹ tì. Ah, iṣẹ́ mọ́mí gangan ni. Ọmọ ọdún tí àwọn bá ń dáná ni.
That's nice. Thank you. Really make day. Mo fẹ́ bèèrè question kan lọ́wọ́ ẹ̀.
Ìyàwó ẹ̀ ń kọ́, ọmọ ẹ̀ ń kọ́?
Èmi?
Ìwọ, of course.
Ah, ẹ mọ̀ gbáǹtì. Èmi ò tí ì ní ìyàwó, n sì tí ì lọ́mọ. Àbẹ́ni tí.
Nǹkan tó jọ láti sọ ni pé o ì tí máa rí àbí ìyàwó òbí ó ti ṣaláìsí àbó ti kó kúrò nílé, ọmọ wà pẹ̀lú àwọn ọmọ mi.
Irọ́, Ọlọ́run ní jẹ́ àríkú aya.
Àmín.
Tó ti yé yín, ìyàwó ní kú mọ́ wa lórí. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, ìfẹ́yàwó rí láyé mi.
Really?
Ah, ìfẹ́yàwó rí débi tí ń bímọ. Ìbẹ́ni tó bá lẹ́yìn àná lànà rẹ̀ ó kù tí ó lóun fẹ́ pe eléré. Ó ti yé yín. Níyàwó.
So tell me, what irú obìnrin wo ló wù ẹ́ láti fẹ́? Your kind of woman, your choice. Ṣé dúdú ni, pupa ni, gíga?
Ah. Ṣé ní bèrè tẹ bèrè nígbà tẹ ẹ̀rìn mi ń káàkiri.
Oh. Oh.
Ọlọ́run, Ọlọ́run. Ṣé rí, Ọlọ́run bá ní ẹ bá ń rí èèyàn bá sọ̀rọ̀. Mo fẹ́ kóbìnrin dúdú. Sọ̀rọ̀ mi yé yín, kó wá jẹ́ ọmọbìnrin tí ó ga. Àmọ́ kì í ṣe pé tí ó ga lọ róróró, tí ó kàn ga jù mí lọ níwọ̀n ẹsẹ̀ bàtà díẹ̀ tó ti yé yín.
A bit.
Kó wá jẹ́ ẹni tí ó tún tí ó gbé kínní ọwọ́ wájú ń dání. Ó ti yé yín.
Like, you like them busty?
Àwọ̀! Bọ́ọ̀sì kọ́ o. Bọ́ọ̀sì kọ́ o.
No, nǹkan tí mo ń try láti sọ pé ìwọ ló ní o like kí obìnrin níwájú. So you call bust.
Ẹ jẹ́ kójú ọmọ tì mí.
You have a good taste. Like, you have a good taste.
Ojú tí ń tì mí báyìí.
But wait, Àjàgbé, mo ti sọ fún ẹ, má lo ẹ fún mi mọ́. Àyànfẹ́ lórúkọ mi.
Ah.
We are friends. Ọ̀rẹ́ lèmi àti ẹ.
Ẹ wo, ẹ jù mí lọ. Ẹ jù mí lọ, olówó lágbà.
No, you are older. You are older. Ọ̀rẹ́ lèmi àti ẹ. Do you get that? So just call me Àyànfẹ́ and I'll call you Àjàgbé.
Ó ti yé mi. Kò sí wàhálà. Olóbìnrin dé o. Sọ̀rọ̀ mi yé yín. Owó di rẹ̀, ẹ̀yin lẹ́ ná o.
No problem, it's fine. Ṣé fẹ́, you want more?
Irọ́, à. Ẹ tẹ́ bá wo ojú ọjọ́, ẹ rí i pé ó ti fẹ́ dàbí pé ilẹ̀ ti ń ṣú lọ díẹ̀díẹ̀. Èmi ọmọ tí má ti jẹun tán nísìnyí, ń máa lọ ilé ọ̀dọ̀ mi. Ó ti yé yín.
Okay, it's fine. My job. I will take you.
Irọ́, ẹ má ṣe yọnu.
Why?
Ẹ má ṣe yọnu. Ah, ẹ̀yin tí tẹ́ ti ṣe wàhálà lọ bí iṣẹ́ látàárọ̀ tẹ́ tún wá ní ẹ̀tún bẹ́ẹ̀. Irọ́, ẹ kàn, èmi ò gbọ́kadà. Tó ti yé yín.
Kò sí wàhálà, máa fẹ́ ní owó tó máa fi ṣe taxi or kí n bẹ́ẹ̀ order Uber.
Àní ẹ má náwó tó tó bá ń lórí mi. Ah.
Babe, you're becoming more lively, friendly than before. Kí ló ṣẹlẹ̀?
I don't get.
What's the secret? Can you?
What's wrong with this one? What are you saying? Kí ló ń sọ?
Mọ́mí o, èèyàn dáadáa ni ẹ, o dẹ̀ nice. Wọ́n tó bó ṣe ń bọ̀ lẹ́jọ́ mẹ́ta yẹn sọ, àkàn gbé nǹkan wá fún mi. In fact, aláàtì tí mo rí ọkùnrin kí n gbà kí n lọ fi ṣe fàájì. Àmọ́ òkè kí ló lè ṣẹlẹ̀? Ó méjì inú ẹ dùn gan ló ṣe rántí mi nìyẹn.
Okay, hold on, sorry. Let me message kan wọlé nsìn. The thing is, you're a lover of flowers. Ó wá decide láti lọ sí ọjà ibi tó ti ń ta flower. There's this favourite flower of yours tó ti ń long, tó ti ń wá tó rí, ó wá rí, but wá fún ẹ ní options. Yeah. Is it that kò má rà? 'Cause o lè má ní time láti máa water ẹ̀, or kó o rà kó máa water flower yẹn. Owó iyebíye ló máa fi ra flower yẹn o.
If I like the flower,
This is not if you like this flower. You love the flower.
oh, I'll get it.
Definitely. That is why I'm happy.
I don't understand. Oh, tí ìdáhùn question tèmi bẹ̀rẹ̀. Kí ló fa gbogbo happiness yẹn? Èwo ní tèmi pẹ̀lú flower?
Ade, same thing I just saw.
Really?
Yes.
Ẹ̀yin tó bá jẹ́ bóyá kó fún mi ní flower yẹn kí ni kó bá kó gbé wá sí ọ́fíìsì.
Fún ẹni happiness tèmi. Adékẹ́mi, mo ní email láti answer.
So gbogbo nǹkan tó ṣẹlẹ̀, flower ló jẹ́ kí inú ẹ̀ máa dùn.
Ó kì í ṣe ọmọ ọdún àgbà ni.
So flower
Mo Yorùbá mo fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ jàre, Adé.
Madam.
Mr. Joel, this is Ajagbe. Ajagbe, this is Mr. Joel. Tí mo sọ fún ẹ, personal assistant àti teacher tí mo máa fẹ́ ní òyìnbó.
Madam, ẹ̀yin tí ẹ má worry, ó ti iṣẹ́ táwa yàn láàyò. Nice meeting you, sir.
Ah, He's gonna get used to it.
Ah, Inú mi dùn láti mọ̀ yín.
Inú tèmi náà dùn láti mọ̀ yín. Àmọ́ tẹ́ wá ṣe ń bí mi ò rò pé Ọlọ́run lè lọ́wọ́ sí i. Níbi tí mo tọ́jú orí mi dé yìí, sọ́mọ̀ pé téèyàn bá dàgbà lọ kọlù yóò san omi lè kú ni. Ìyìn lè mọ kankan ni, ìyìn lè mọ ni. Primary two mo lọ, primary two ni mo lọ, mo ti bọ́ọ̀lù.
Okay, ẹ má bínú, Mr.
Ìyìn lè mọ, mọ̀ gbèsè owó rẹ̀.
Ajagun. Ní sùúrù náà, ṣe bẹ́ẹ̀ mi mo lówó. Kó dẹ̀ lè dà fún ẹ, kó lè dà fún èmi náà ní nǹkan tá a ṣe. Ọkàn nìkan o, nǹkan tí èèyàn bá ti ní interest, èèyàn máa ń bá ó wọn máa kọ́ ẹ mọ́lé ni o, kò ṣe é pé ó bá lọ máa lọ o. Ó dàbí ẹ̀kọ́ àgbà, iléèwé àgbà.
Ṣé ẹni máa lo gísà?
Ẹ sà, ẹ sọ pé good morning. Good morning.
Good morning.
Ah, you see, àwọn tó máa get there, ẹ má worry. I will give him the necessary backup.
Okay.
Ẹni ọ̀tún ráìtì. Ẹ sọ fún mi lánàá pé ẹ tí ẹ máa gba nǹkan ó ní ráìtì lánàá.
Ṣẹ̀rí, ẹ parọ́. Ní inú èdè Gẹ̀ẹ́sì, a máa ń pè nǹkan kan ní homophones.
Ọmọ
Homophones. Àwọn words tó jẹ́ wípé wọ́n ní similar pronunciation but different meaning and different spellings. Irú wọn ni right tí mo sọ fún yín. Ní tí mo kọ́ yín tẹ́lẹ̀, right pé ẹ jà fún ẹ̀tọ́. Ó yàtọ̀ sí right ẹ̀gbẹ́ ọ̀tún. Ó dẹ̀ tún wá yàtọ̀ sí right tí mo fẹ́ kọ́ yín sí. Ṣé rí right ẹ̀gbẹ́ ọ̀tún ni right. Màá fẹ́ kẹ́ ẹ kọ̀ọ̀kan sílẹ̀ ń sìn. Òun ni right pé kẹ́ ẹ kọ nǹkan sílẹ̀. Ìyẹn ni W tí mo ṣe ń sọ yẹn, ẹ máa kọ W, ẹ máa kọ bẹ́ẹ̀ yẹn.
kí mọ kọ́ báyìí.
W
W W ṣe R yóò jẹ́ capital àbí small?
R. Ẹ irọ́ irọ́, ẹ ti gbàgbé tí mo kọ yín lánàá. Ṣé rí tẹ́ bá ti fẹ́ bẹ̀rẹ̀ any sentence, ẹ máa bẹ̀rẹ̀ pẹ̀lú capital letter. Even though any word, ó ti ìyókù ẹ wá lè kàn small letter. W yẹn ẹ kọ kó jẹ́ capital, kẹ́ jẹ́ kí ìyókù wá jẹ́ small letters. W R I
R R I
T E.
T T E T E.
Ìyẹn ni right pé ẹ kọ nǹkan sílẹ̀. Ẹ right nìyẹn. E.
Right ni.
Right pé ẹ kọ nǹkan sílẹ̀ nìyẹn.
Ah, welcome.
Yeah, right.
Welcome, welcome.
How it is work?
Maybe just sit down. Sit down. How is work?
How is work?
Work is fine, darling. Thomas, Shewa, good afternoon.
Hello. Good afternoon.
How are you?
Fine.
Please don't stress me.
I won't try. I won't try. I won't try. Iṣẹ́ mi ni.
You are actually doing a good work. You just said welcome.
Sherry, actually, tá a bá fi máa rí ìgbà díẹ̀ sí, wọ́n ti máa improve dáadáa jù báyìí lọ.
Right.
Ó ti yẹn.
What are you
Orí right náà lẹ́ni bá wọn.
Mo ní kí n fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ẹ̀ lórí àwọn oore tó ti ṣe lẹ́nu ìgbà tí ó wọnú ilé ayé mi. Ṣé ti àìmọ́kọ mọ́kà tí mi ò lè fi dígò báyìí tí mi lè fi kọ́ ó tí ò ní kí n rò ni. Láì ní parọ́ fún ẹ, tí mi ò bá ní jẹ́ abáramóore jẹ, ó ṣe dáadáa pẹ̀lú mi. In fact, ibi tí mi ò tiẹ̀ rò pé tíṣà yẹn lè kọ́ mi dé, ó kọ́ mi jù bẹ́ẹ̀ lọ. Ṣebí mi náà rèé, mi ò lè fi dígò báyìí ní kí n fi kọ́ ó. Èmi náà tún di ẹni tí mo lè máa kọ, tí mo tún mọ̀ wọ́n bá díẹ̀ ká. Mr. Juwon tó wá tú àṣírí obìnrin fún mi.
In what way?
Wọ́n jẹ́ kí n mọ̀ pé àwọn nǹkan tóbìnrin like, tóbìnrin fẹ́ lára ẹ̀, òun ni.
So you really? Are you for real?
Ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ lọ́wọ́ mi.
You bought me gifts. What do we? Wow.
You like it?
Wow.
A Chanel? Oh my. Mr. Jumon actually asked you to do that.
Mr. Juwon ló jẹ́ kí n mọ̀ pé téèyàn bá ṣe bẹ́ẹ̀ fóbìnrin máa ń láì.
You're darling, I love you.
Love you too.
Thank you. Oh, they are beautiful. I love them. I just love this.
Ṣọ́kọ̀ èdè po.
Òjèpo kẹ̀ tọkọ̀ bá tiẹ̀ jẹ́po ṣé pélé rẹ̀ kò fẹ́ yìí.
Àjàdù, ìdí ẹnu rẹ̀ máa ti yàtọ̀. Wọ́n lẹ̀ tí ń ṣe kù.
Ẹ kò lè má rí bẹ́ẹ̀ ṣe rí Èkó náà ní ìsìn. Ibẹ̀ ló ti lọ iléèwé, ibẹ̀ ló dàgbà sí. Èdè tèmi ń sọ yìí ó rí bákan lára. Ó wọ́n ń jà láti jẹ́ kí n mọ sọ̀rọ̀. Tó ti yé yín.
Ọ̀sọ̀ ọ̀dọ̀ kan.
Ẹ ó fẹ́ sọ mí lè. Ó fẹ́ sọ mí lè kúkú.
Ọ̀kàrẹ̀.
Yes, ma'am. Baby, where's your younger sister?
Ẹ̀gbọ́n,
Ó léwu òun rè ọ̀dọ̀ rẹ̀ òun ní ilé kejì bẹ́ẹ̀ àti pé ìwọ ló gbé wàhálà lé lọ́wọ́.
Ṣé pé bóyá àjọ ti fẹ́ máa ní boyfriend?
Ọmọ ọjọ́ mélòó?
What's that?
Gbogbo àdúgbò lọ́mọ pé.
Baby, no, ọlá ìmáàmì bọ́ ní Ọlọ́run.
What's that?
Nítorí sọ ni pé mo bá gẹ́ẹ̀tì fóònù nígbà kan, fóònù wa jẹ́ bí Android. So ó lè ṣe social media.
Okay. Oh, really?
Bóyá bẹ́ẹ̀ ló gbé káàkiri. Tó fi sọ pé one one bedroom.
So that's the Ifa, Snapchat, Instagram, Facebook.
Sórí táyà rẹ̀ kìí ṣe ti kẹ̀kẹ́ o, kò bára rẹ̀ ṣe ń dán.
Mọ̀ ń ṣeré kẹ̀. Kì í mọ̀ ń ṣeré.
Àfi bí ayan sálángá.
Bíbí àmì ń bí. Mo sọ ire ń bí sẹ̀.
Mo sọ.
Ọ̀rẹ́ mi, olóríire ní ọ́. Confirm.
Ọ̀rẹ́ mi, mo fẹ́ràn rẹ ọ̀pọ̀.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, àjọ. Mo sọ fún mi pé ìyàwó ẹ̀gbọ́n rẹ ló lọkọ̀ bọ̀gìnì.
Ah, kèé mọ̀ sẹ́lẹ̀ nìkan. Àǹtí ní túwélà. Wọ́n ní tó mọ́tò 100.
100.
Wọ́n lówó bíi ṣẹ̀kẹ̀.
Tí láti ń já yọrin.
Ah, àwọn mọ́tò ńláńlá.
Tó dá ọ lójú pé ìyàwó ẹ̀gbọ́n rẹ̀ òun ló lọkọ̀ bọ̀gìnì bọ̀gìnì.
Òrò kùnú bó ṣe ronú bíi tẹ̀fọ́n.
Àjọ ọ̀rọ̀ ń pọ̀, ọ̀rọ̀ ń pọ̀.
Ọlọ́tẹ̀. Sórí bẹ́ẹ̀ bá dúró síbí fún ìṣẹ́jú 5. Ìṣẹ́jú yín báyìí níyàwó ẹ̀gbọ́n mi èkó àdọ́kọ mi àti ìyá mi à ń re èkó nù.
Ó lè kọ́ ọ̀rẹ́ mi. Àjọ sóríire.
Mi, ẹ máa bọ̀ nílé. Ẹ máa bọ̀. Àǹtí Àjọ, ẹ wọlé. Ẹ gbé báàgì yín. Ẹ gbé báàgì sílẹ̀. Màmá, ẹ jókòó. Ibi báyìí lẹ máa wà pẹ̀lú àǹtí Àjọ. Ẹ láìkẹ́ ni.
Kí ló dé?
Ó dẹ́ o.
Ó ti dáa tó.
Ó dẹ́ o, kí ní jà láìkí rẹ̀?
Kí ni kí n bá yín ṣe mọ́? Ṣé kí n bá yín rà àmàlà mọ́?
Àmàlà náà.
Ẹ balẹ̀ mi ò jẹ.
But gàrí red ni mo ní.
Ah, èmi ò jẹ gàrí pupa o.
Àwọ̀ jẹ́ o.
Àmàlà dà.
Àmàlà dúdú àbí funfun?
Àmàlà gidi ni ọba àrò dúdú.
Okay. Ẹ máa jẹ fùfú. No, mo ní fùfú, mo ní fùfú. Ọbẹ̀ wo lẹ fẹ́ mà? Ọbẹ̀ wo lẹ fẹ́?
Gbogbo ọbẹ̀ tó bá ti wà.
Ewédú.
Ewédú náà ni. Ó sì ṣe là.
Sí wàhálà mà. Ẹ fífi ìṣẹ́gbọ́n tẹ bá fẹ́ wẹ̀, bathroom wà níbẹ̀, inú ẹ̀ náà ni toilet wà.
Nínú ilé yẹn náà.
Bẹ́ẹ̀ ni mà.
Ah, sálángà náà tún bẹ̀.
Àǹtí Àdìó, ẹ gbé báàgì yín sínú wardrobe.
Tọ̀, kò sí wàhálà.
Ó dà mà. Mò ń bọ̀ mọ́mì.
Ah! Ha! Ìyá Jíù, ẹ dákun, sí àwa láti sùn orí ibùsùn láìsí pa fẹ́ sun nǹkan yìí.
Kí lọ̀rọ̀ rádaràda tó ń sọ lẹ́nu? Èwo ló rùn kẹ́yìn?
Ẹ èmi ò lọlé mọ́.
Ọ lọ bó mọ́.
Èmi ò lọ lókè mọ́.
Purọ́ tanra rẹ jẹ. Àjọ wa ni, a sì jọ padà ní.
Rárá. Tó wá ní lóòótọ́ ṣùgbọ́n àlejò padà bẹ́yìn bá mọ̀ lọ ẹ mọ̀ lọ. Ẹ ipá wọ̀ mi ti séǹjì lẹ́nu gbàtà débì nísìnyí afẹ́rẹ́ tó fẹ́ sí mi ojú mi ti ń dán.
Ìṣẹ́jú mélòó? Láìpẹ́ ìṣẹ́jú 2.
Mi ò lọ.
Wo bó ṣe wíwọ́ àkọ́kọ́ jọ délé eléyìí náà.
Mọ́mí yìí ń lọ.
Tó tiẹ̀ rí wòròwòrò rẹ̀ dínkù dí wòròwòrò rẹ̀ kú. Kí ló dé? Ajíú, èmi ò sì fẹ́ràn gbogbo bó ti ń ṣe yìí o. Sọ fẹ́rẹ̀ bọ́ ni.
Mọ́mí yìí rí bọ́ mo tún wúra mi. Mọ́mí, wọ́n tún fi táàfin mọ́ tẹ̀ bẹ́ẹ̀.
Kí ló wò débẹ̀?
Àwọn mi ìwé jẹun gbogbo rẹ̀ jàre yín ṣe mí kámíkà ìwọ nílé ibi àpótí ìtorí Ọlọ́run. Mọ́mí mo bọ̀ ẹ̀jẹ̀ lọ rẹ̀ ìwé ibi tá ti sùn. Ibi tóbi o, mọ́mí, Ọlọ́run o, kànga àlú èbò tiẹ̀ wà mẹ́. Mọ́mí, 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 òjò, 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 mo dáràn, mo dáràn, mo dáràn, mọ́mí, òjò rọ̀, òjò rọ̀, òjò rọ̀, òjò rọ̀.
Òjò nù lé.
Ìlówó, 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 òjò, alájọ, òjò ni o.
Òjò nù lé. Àwòjú èmi nìkan kọ́ ni ó ṣe.
Mo dáràn, mọ́mí, mo dáràn, mo dáràn. Àti àyànfẹ́.
Ìyàwó mi, ìyàwó mi, kójú ọmọ adárọ̀ nù yàrá.
Àti àyànfẹ́.
Wá lọ wòjò, wá lọ wòjò, iye yìí.
Òjò lórí àwọn nìkan ló kù. Òjò nínú ilé ni.
Òjò nínú yàrá yín.
Ibi balùwẹ̀ yín gangan lójó ti ń rọ̀. Òjò ti ń rọ̀, ẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ bọ̀.
Òjò, òjò, òjò ní o.
Ẹ mọ̀ wò, ẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ bọ̀.
N ò rí rí òjò ní o, òjò ní o, inú ilé ni o, inú ilé ni o,
Inú bí balùwẹ̀.
Òjò, òjò.
òjò ní o, òjò ní o, èmi ò rírú ẹ̀ rí o.
Ẹ má bínú. Ṣé
Kí ló dé pẹ̀lú ẹ̀? Ó fi mí ṣe yẹ̀yẹ́ ni.
sorry, sorry, sorry. Òjò kọ́, àǹtí Àjíó, ibi tẹ́ ti máa máa wẹ̀ lélẹ̀. Again, tẹ́ bá ti ṣí ibi báyìí, ẹ ti ṣí. Tẹ́ bá fẹ́ omi gbóná àbí omi tútù, bíbá yìí ti pupa yìí ní gbígbóná, the other side ní tútù. Irú eléyìí sì lẹ máa fi máa toilet tẹ́ bá fẹ́ toilet.
Ah!
Èyí tó dàbí kànga yìí,
Kànga lèmi pè wọ́n mi o.
No, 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 kò ṣe kànga. Bíbá ilẹ̀ ti máa máa fọ eyín.
bàbá fẹ́ fọ ni.
Bẹ́ẹ̀ ni mà.
Ara mi èrí mo rí nǹkan lẹ́kọ̀ọ́ mọ́ dáre.
Eléyìí sì tẹ́ bá fẹ́ mọ́, ẹ̀kọ́ yìí báyìí. Torí pé ó ti bẹ́ẹ̀ ni.
Ọmọ ti dákẹ́.
So tẹ́ bá fẹ́ ṣí báyìí, ẹ ṣí. Ṣé pé eléyìí lẹ fẹ́ lò kẹ́ fẹ́ fi máa bomi sára, ẹ lo báyìí, ẹ ṣí bíbá báyìí, ẹ ti understand. Tẹ́ bá ti lo bíbá yìí tán, ẹ wá tẹ
Ibo lomi ti ń jáde o?
inú ẹ̀ ni. Ẹ jókòó ní ẹ̀yin dúró sí, ẹ máa jókòó lé lórí.
Àjòkò ni,
Tẹ́ bá wá ṣe tán, ẹ close ẹ̀.
a pàdé, èyí tó dàbí ìjókòó òun látẹ̀.
Ẹ dákun, ṣé ẹ sì lérò pé gbogbo àwọn ìgbọ̀nsẹ̀ wọn ó lè lọ báyìí?
Ẹ máa lọ.
Mo mọ̀ mọ́ mi o.
Pé kíni? Pé kíni?
Ẹ jẹ́ kí èmi máa lọ, ẹ jẹ́ máa lọ.
Ayájọ wo ẹ mo rò kórìí ẹ̀ ò fẹ́. Àjẹun, kí ló dé?
Mami, mo lọ́la ni, mo lọ́la pọ́n yín bọ̀dá jàgbé ń bọ̀.
Ọlọ́run ní jẹ́ ìṣẹ̀dá àdìlé wa kọ̀ àṣìtọ́ àbò ò ní bà á. Kò ní ṣẹlẹ̀ sí agbára Ọlọ́run.
Àyànfẹ́ ṣe wá sílẹ̀kùn lẹ́ báyìí.
Ìta gbé dára wa tó dúró síbẹ̀.
Mọ́mí ẹ̀wọ̀ yín bẹ̀rẹ̀ nù, ẹja wọn fi kọ́ra.
Ẹ káàsán.
Ẹ tí wọ́n bá lọ lébò kí láwọn sọ ń bẹ̀.
Ẹ káàsán. Ẹ káàsán.
Ẹ bá sì
Ẹ jọ̀ọ́, Àyànfẹ́ ni mo béèrè.
Àti àyànfẹ́.
Ayọ̀fẹ́, Jésù! Ayọ̀fẹ́!
Kí ló ṣe yín?
Ayọ̀fẹ́!
Àti àyànfẹ́.
Ayọ̀fẹ́ o! Ayọ̀fẹ́! Ayọ̀fẹ́!
Ta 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 ni wọ́n, ta ni wọ́n, ta ni wọ́n, ta ni wọ́n, ta ni.
Ìyá ọkọ mi lélẹ̀, àbúrò ọkọ mi lélẹ̀, why
What? Jésù, mama, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, Jésù mi ò, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Stop it. What is wrong with you? See, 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 listen. Don't ever in your life try that nonsense with me.
Ta ló
Ìyá ọkọ mi àtàbí ọkọ mi lórí bẹ̀ yẹn, ṣó mọ̀?
Ìyá kí ló pé mo yẹ nọ́mbà wọn, mo tún yẹ, mo tún yẹ, mo ò ní jẹ́ ìyá ọkọ ẹ̀. Àjẹpọ́nbélé ìyá yẹn tí mo ṣe wọlé pẹ́rẹ́ báyìí, orí mi dìde. Bẹ́ẹ̀ mo rí wọn pé yes, wọ́n ń ṣe ọ̀rẹ́ mi.
Adé, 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 Adékẹ́mi, just listen. Fault kọ́ o, but that's the truth. Èmi ni mo stupid, èmi ni mo fún ẹ ní access láti wọnú estate mi. Jẹ́ pé òun pè láti ẹnu gate before coming in.
Ó ti yé mi.
No, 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 don't ever try that.
Àló ti yé mi.
Kí ló yẹ ẹ now?
Nígbà tó ti lè fẹ́ òbúlà, mo ti mọ̀ pé ìyá ẹ̀ ló wà lẹ́yìn ẹ̀. Bí gbogbo ọkùnrin bó ṣe dáa tó láyé, òbúlà lọ́rẹ́ mi mú wálé. Wọ́n fẹ́ gba ẹni, wọ́n ṣoògùn sí ẹni, à Jésù mi. Ọ̀rẹ́ mi mi ní lọ. Lọlé màmá yẹn lọ. Máa pariwo ayé á gbọ́. Ẹ́ màmá wo ni má bínú, wàhálà mi ní lọ. Màmá yẹn ó kúrò nílé, ìní lọ sẹ́.
Hello, wọ́n wọrí nígbà bá ṣe ya wọn kọ lẹ́tà sí yín. Ẹ mọ̀ tẹ́ ẹ mọ̀ wá ajá pọ̀ ń bí o, kì í ṣe tẹ́ lọ́ múra bí eléégún o, ajé ògbóyin ni o. Ayé tiẹ̀ pọ̀ ń bí. À kí ẹ tó padà.
Sister Jim.
À ìyàwó, ẹ káàbọ̀ sí dáadáa lè wà sẹ́nìkan kò wojú yín.
Ṣé wàá okay? Ẹ kúlé. Abba. I bought you shawarma. Mo ra shawarma fún yín.
À ṣáwá, ẹ ṣeun. Bó lè ṣe mọ̀ pé mo ti mí sí sáwá tí mo ti rò pé jọ́kọ̀ báyìí wọ́n lọ mọ́kẹ́tì, wọ́n rà, wọ́n fi ṣe lásìpọ̀ fún yín àtọ̀ ńlá. À ẹ mọ̀ láìkì rẹ̀ sáwá, bó bá tiẹ̀ wá jẹ́ irú yíyan tẹ̀yìn ra ìrà yìí tí bá rí gaàrí àtàìsí blọọkù tútù, Ọlọ́run bá mi o.
Àǹtí Àjùn, ẹ tiẹ̀ kọ́kọ́ ṣe nǹkan tí mo rà fún yín.
Ṣé ju sáwá náà lọ nítorí àárẹ̀ máa róòlù sáwá bíi kinní.
Ohun rẹ̀ bẹ́ẹ̀ ṣe máa ṣí lélẹ̀.
Kéré yìí
Shawarma, it's very nice. Mo like it.
kí ni jẹ́ bẹ́ẹ̀?
Máa fi soft drink, juice, or step down.
Àwọn èèbó wọ́n ti ya wèrè kíní meat pie tá a mọ̀ jẹ́, wọ́n tún wá eléyìí mọ́ tún gún un. Ṣé tẹ́ ń pè sọ́ra máa meat pie rè?
There is meat pie. This is shawarma. Hot dog wà nù ẹ̀. Ẹ tiẹ̀ kọ́kọ́ jẹ́ wò.
Dog ẹ kọ́kọ́ gbẹ̀nù. Sẹ́rí ìyàwó bá fẹ́ ra nǹkan fún mi ń jọ mi, ẹ mọ̀ bá ń ra àwọn aṣọ tẹ́ ẹ rà yìí, ẹ rà rèké bá pè kan jíjẹ, ẹ ra dóńkó fún mi, ẹ ra àdùn, ẹ ra dòdò kírè.
Don't.
Gbogbo àwọn nǹkan tí mi mọ̀ lé sẹ́rí meat pie gan ẹ̀ẹ̀kan lọ́dún ni bí n bá ran júmọ̀ ìyá àjìnrín sìn, ó lè jọ̀wọ́ àjọ kan ni wọ́n fún mi tí ń rà fún mi.
Ẹ grandma ńkọ́?
Sọ́wọ́mà wọ́n wà nílé, wọ́n ń sùn. Ẹ wò, ẹ bá ti ṣetán, ẹ kọ̀ mí ní kíní Snapchat, mo ti ṣe Snapchat bíi sẹ́mo kíní áùdù tí ń bẹ́ sálẹ̀ lé mbẹ́ wọn.
Mo feel pé kí a gba bíi three bed fún màmí àti àǹtí Àjọ. I don't want them to go back to that place. Wá ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Owó náà ló máa nà, kì í ṣe ní sùúrù, baby. Baby, jọ three bedroom. A lè wo ẹgbẹ́ dàbí ajá o. You're paying for it.
Mo mọ nǹkan tó ń try láti ṣe. Mo dẹ̀ appreciate ẹ̀. Àmọ́ ṣé o mọ̀ pé ara ilé ló máa ń mọ lámùdí, òde lára ta máa pòwe.
What's that?
Kọ́ mọ̀ máa rí mi bí ẹni pé látìgbà tí mo ti dénú láìpẹ́ mo lọ di bùkátà sí ẹ lọ́rùn pé bóyá àbí pé wàá máa rí mi bíi pé.
Àjàgbé, Àjàgbé, stop.
Alright.
It is your money. Ìwọ ló fẹ́ gbalé fún àwọn òbí ẹ̀. I want them to be comfortable. Ìyá ìyá mi ni. I don't want to see them pé wọ́n jẹ́ ìyá ọkọ mi. I want to see them pé ìyá mi lélẹ̀, àbúrò mi lélẹ̀, ẹ̀gbọ́n mi lélẹ̀. So don't even go there.
Alright, okay, no problem.
Ìwọ ni kò máa pe agent, máa ní kí agent pé ẹ. Then go and sort it out. You're paying for it. Èmi kọ́ mo fẹ́ fún ẹ lówó náà.
Tó bá yẹ pé ká ní o sọ pé bó ṣe fẹ́ náà ni, kò sí wàhálà.
Nǹkan tó fẹ́ ni mo fẹ́.
Mo ti gbọ́.
I love you.
Ọlọ́run.
Ah, ó ga o. Lórí. Kí lẹ ṣe o? Ẹgís wonderful. Ẹ sára yín jẹ. Sẹ́ẹ̀rì gbogbo ẹ̀. Kéédùn pọ̀ sí ń lọ bí oge.
Àwọn
Ajani, ẹni tí wọ́n bá ń jẹ ìwọ̀nba lọ́rọ̀ tí wọ́n máa ń sọ. Ah, ṣe. Ó ṣe.
Tó wá rí aya mi,
Àjàní.
tó bá dijọ́ mi tẹ́ bá fẹ́ roka, tẹ́ bá ti ń fa ọkà nínú apẹ, tí ẹ di bunú abọ́ ẹbú gbẹ̀gì àti ewédú lé lórí. Àní kẹ́ yí lé kẹ́ wàá nà fẹ́lẹ́fẹ́lẹ́ láàrin.
Gbẹ̀gìrì àti ewédú ló wà níbí.
Àbí kẹ́ kó fi láàsì kó jẹ́ gbẹ̀gìrì àti la kó lè yọ.
Tí ẹ bá fẹ́ mú mi ní kàn gbé kúrò lẹ́yìn.
No, baby, mi ò ní sùúrù. Obi, èèyàn máa ń kọ́kọ́ appreciate obìnrin náà pé ó ti ẹ̀ dáná pẹ̀lú wàhálà tó ṣe ń kitchen.
Àkúṣe.
Àjàní.
Ṣùgbọ́n ó bú nǹkan kan kù, àjàgbé mú bọ̀. Fọ́tò rẹ̀ tí mo ń wo lọ́ọ̀kan. Ó fi fọ́tò tòun náà sí. Kó wá wá fọ́tò tèmi náà tó tóbi tí mo ti múra dáadáa kò gbé sí lẹ́gbẹ̀ẹ́.
Àjàní.
Àjàgbé.
Ká tiẹ̀ sọ pé fọ́tò èmi àti ẹ̀, àwa la nílé. Fọ́tò tiẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan. Dúró ná, kí ni ká kọ sí obi táìtù o?
Àjàní aka Amúgbálẹ́gbẹ̀ẹ́.
You people can not stop making me laugh. And that is the more reason why I just want both of you around.
Ó mọ̀ pé talent.
Okay, actually do that. Every nǹkan tó fẹ́ mọ̀. Okay. Are you okay? No.
Àjàní.
Ẹ pé ó rẹ̀sọ̀ bí mo ṣe ṣe hùn.
Mo fẹ́ invite ẹ sí nǹkan kan. Ní ọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run, mo fẹ́ lọ mọ àwọn parents ìyàwó mi.
Ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí.
Bẹ́ẹ̀, mo fẹ́ ṣe mọ̀ ní kí mọ̀ ẹ́.
Kí lẹ́gùn mi ṣe tó lóun ò fàárọ̀ jù? Irú aṣọ wo ni àfẹ́mú? Ṣé ẹgbẹ́jọdá ni? Bí à ń kó. Torí wọ́n gbọ́dọ̀ gbà ipá wọn láwọn èèyàn.
No.
Kò tí ì le tó bẹ́ẹ̀.
No.
Eléyìí ká kàn mọ́ra wa kí n mọ̀ wọ́n, káwọn náà mọ̀ mí lásán ni. A lè wọ, kó kálukú lè wọ nǹkan tó ní.
Yes.
Yeah, that's how it look nice. Ó ti yẹ.
Kò sí wàhálà.
I love you, baby.
Yeah, I love you, my baby.
Mr. Juwon,
Yes, ma'am.
according to nǹkan tí mi sọ fún yín lánàá lórí fóònù,
All right.
baby mi ló máa handle activities office for now. Èmi fẹ́ sinmi díẹ̀ sílé ẹ̀kẹ́. So àwọn nǹkan tó bá ní ẹ máa bá mi put wọn through. Ẹ ní fi wọ́n sílẹ̀, ẹ máa máa tẹ̀lé wọn o.
Ẹ má worry. Ẹ̀yin náà máa ti rí i pé wọ́n ti
Of course.
mọ̀ pa àwọn basic things tó need, so ẹ problem.
Sure. Sure, no problem. Babe, how far?
Nǹkan tẹ́mi rò ni pé pẹ̀lú ìwọ̀nba education díẹ̀ tí mo ní, ọlá Mr. Juwon náà ni. Mi ò wá ríra mi bí ẹni pé mo ti lè kó pẹ̀lú àwọn ará ọ́fíìsì. Ó àwọn àṣírí yẹn máa tú.
Àṣírí wo ló ń tú? Mi ò láì nǹkan tó máa ń ṣe. Èmi àti ẹ ti sọ̀rọ̀ yìí ká tó jáde. Àtijọ́ conclude. So why you now telling me? Àṣírí wo ló ń tú?
Bíbí tí máa ṣe mistake, wọn náà ló máa correct.
Mr. Juwon máa correct ẹ̀. Yes now. Mr. Juwon máa correct ẹ̀.
Ní wo ni pé tó máa lọ béèrè question lójijì pẹ̀lú lọ́wọ́ yẹn.
Ìbẹ́yìn lẹ dárúkọ question yìí.
Báwo ló ṣe fẹ́ answer ẹ̀?
Ṣé question lẹ máa ń pè tẹ́lẹ̀? Ìbéèrè lẹ máa ń pè tẹ́lẹ̀ náà.
Ẹ̀yin náà lẹ change mi.
Kí lẹ pè é sí?
Ẹ so
Ẹ tún pè.
Mo ní question.
Yeah, you see, ẹni pọ́n ti improve ma. Ọlọ́run, Ọlọ́run, ẹ lè
gidi ni o.
Ṣé mo ti ń sọ dáadáa?
ṣe.
Uh-uh.
Ah!
Uh-uh. Hey, what are you saying?
In fact, mo lè lọ Turkey. Ọlọ́run, kí n fi yín sílẹ̀ sọ́fíìsì.
Kẹ̀fì wọ́n lè sọ ọ́fíìsì.
Kẹ́ ẹ dọ́fíìsì. Mo lè bínú lọ Istanbul.
Thank you, my baby. Thank you.
I love you, darling. Thank you.
Love you too.
Àyànfẹ́, what are you even saying? Kí ni mò ń gbọ́ iná? A máa pọ̀rọ̀ ìlówó, ó mà ti ń laronú kẹ̀. What are you doing with your life? Trash yẹn. Dustbin yẹn.
Just stop it. Listen, I won't take that from you. That is my husband. Hey, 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 hey. I think you're getting too comfortable in this company. Should I remind you this is my company? Inú àwọn tó wá submit CV wọn. Ẹ bá mi mú Adétutù. She is my friend. Yes, ọ̀rọ̀ ló fẹ́ gbọ́, ọmọ ọ̀rọ̀ ni ẹ́. Mo dẹ̀ bá sọ fún ẹ. Tí bá sọ fún ẹ pé Adétutù ẹni tí mo fẹ́ fẹ́ lélẹ́yìí. You should be happy.
You are happily married. Hey, you just shut up! Just keep quiet! You are happily married.
Ayọ̀fẹ́!
Hey, shut up! You want to hear words and I'm gonna give it to you. Are you okay? Are you insane? You have got to stand in front of me to talk.
Eh. Ọmọ bàbá olówó. And now I know I'm not welcome in this
Yes, you are not welcome. Not just this office. Please, bóyá kò ṣe kí ni, kò submit letter pé o ṣe mọ́ ní company. Yes.
I'm actually leaving.
Is it not
You can give your job to your dirty husband.
See who is talking. Tí ó bá kí ṣe pé èmi gan stupid, èèyàn tí mo kò tí láti help life ẹ̀, ọkọ ẹ̀ ò níṣẹ́. Iṣẹ́ yìí náà ló fi bọ́ ọkọ. You must be mad. Èmi gan mad. Idiot. Ní God ní bá mi sọ̀rọ̀.
Kí ni gbogbo rádaràda yìí gan sẹ́?
Farabalẹ̀ now, calm down.
Why are you telling me to calm down? How dare she?
It's gonna be fine.
How can she do that to me?
Oh.
She brought that guy to be the new manager above me, like working in the same space with that guy. How can I? I can't stand it.
Look, I know. It's gonna be fine. Don't. Isn't this where you get your money from?
I am going to meet her.
Babe, don't. Don't stress yourself. Hey, babes, babe.
Ó yá wèrè ni. Kí ló sọ tó dùn lẹ́nu ẹ̀? Wọ́n sàkẹ́ lọ́fíìsì, òdẹ̀ ń bọ̀ ni wọ́n sọ fún mi. Òdẹ̀ ń bọ̀ ní pẹ̀lú ayọ̀ bẹ́ẹ̀ ní pé nǹkan rí ló ṣe. Wọ́n jẹ́ kó ké wálé, are you mad? Ó yá wèrè ni. Ó wá ń bọ̀ lọ sàkẹ́. Ẹ́ ó wá lọ máa ríṣẹ́ náà, iṣẹ́ wèrè lórí tí bá bu ẹ̀ mọ́ bẹ̀ yẹn, tó bá bu ẹ̀ máa jẹ̀jẹ̀ lọ. Ó mad ni. Tèmi ò le. Ojú náà, ọmọ ń tọ̀ mí jẹ. Tútù ń parọ́ ni. Tútù ń parọ́ ni wọ́n sá. Wọn ò lè sáàkẹ́ lọ́fíìsì oṣù ọ̀fọ̀ mi. Wọn ò lè sáàkẹ́ kò ní báyìí. Ó yá Musa pẹ̀tà jáde. In 2 weeks, ó ń da ẹ̀fọn bọ́dẹ̀ bí aago kan online to plot. Mo máa láì ní ìlànà ẹ̀rọ.
Màá ra gbogbo ẹ̀.
No, in 2 weeks.
Màá ríṣẹ́ àárọ̀ ọ̀la báyìí, màá ríṣẹ́ mi.
Salary ẹ̀ ò ní fọlọ́ ọ̀sẹ̀ náà nìkan. In 2 weeks lọ́wọ́ ọ̀sẹ̀ náà.
Mi máa bẹ̀ wá.
Bàtà gúúsù tó promise òkúra náà, ẹnu ẹnu fúnra gbogbo ẹ̀. Wọ́n á lọ nọ́ọ̀sà gẹ̀, òun parọ́ Fèmí.
Màá rà á.
Gentlemen,
Yes, sir.
mo tiẹ̀ kọ́kọ́ like ìmúra yín náà, ẹ̀ ṣó ìbílẹ̀ ní.
Bẹ́ẹ̀ni sir.
But on a more serious note, mo fẹ́ béèrè lọ́wọ́
Yes, sir.
Kí ni academic qualification yìí?
Let him talk.
Okay. Ẹ ṣé gan, sir. Actually, from the beginning, mi ò really ní education.
Oh my God! Yay!
Honey, bring your voice down.
Kò ní education.
Jẹ́ ká gbọ́ tẹnu.
But ìgbà tí mo meet Diani.
Ta ni díẹ̀ ẹ? Is he mad?
Take it easy. Take it easy. And then bring your voice down.
Ogun tí ń ṣiṣẹ́ lórí ọmọ mi àti mo.
Ìgbà tí mo meet baby mi, ó correct àwọn nǹkan kan nínú life mi. Ó ṣáà jẹ́ kí n ní little education. Bẹ́ẹ̀ni. Yeah.
Little education. How little education?
Àsàlátù fún sí Ọlọ́run.
Are you crazy?
Ajani.
Ẹ wò, ẹ wò, ẹ jẹ́ n bá gbé.
Hey, hold it, hold it. Ṣé ìwọ àti ẹjọ́ wà ní kíláàsì yẹn gbà yẹn?
Gbogbo ìgbésí ayé ẹ̀wọ́ mi báyìí ló wà. Kò sẹ́ni tó lè mọ̀ ọkàn bí ọlọ́mọ. Ọmọ mi ni.
All right, I'm listening.
Sẹ́rí kò ká tí ó kà ń kò ká jù bẹ́ẹ̀ lọ.
Ajani.
Jẹ́ ń já wọn sí. N tó kà tó ń sọ fún yín kò ká jù bẹ́ẹ̀ lọ lóòótọ́. Ṣùgbọ́n ikú oró tó pa bàámi rẹ̀ òun ni òjò kà tán.
Ajani.
Tí ó sọ fún wọn pé kí wọ́n sọ̀rọ̀ mọ́ ni. Jẹ́ ń gbádùn mi.
Can you imagine?
Sẹ́rí odò etílé jẹ́jẹ́ jẹ́jẹ́ ní bàámi rẹ̀ máa dẹ̀. Tí wọ́n bá ti mú ẹ̀ wọ́n pa ìsín ìkorò gbogbo àwọn ọ̀dàgbà.
Ajani.
Àjẹ́ sọ̀rọ̀ jẹ́ ọ̀kánjúwà ló sì pa bàámi rẹ̀. Jẹ́jẹ́ jẹ́jẹ́ ni wọ́n máa dẹ dò létí létí wọ́n pẹja pẹ̀lú wọ̀.
Ajani.
Ṣé kí n mọ́ sọ̀rọ̀? Ṣé kí n mọ́ sọ̀tọ̀ fún wọn? Bí bàámi rẹ̀ ṣe ṣe àyọjú ràn lọ́nu bú ńlá nù. Ọjọ́ 3 ni wọ́n lò lórí omi tí wọ́n fi ń sùn tí wọ́n ká tún lú bẹ̀. Ìwọ tí ó bọ́ sódò báyìí ju àbáyìí sáàkì ló ráwọ̀ mu.
Ajani, Ajani.
Sweetheart, kí ló ń jẹ́ àkàràkọ́ndà?
Family of the shark.
Oh, see.
Òye tó pè ní sack.
Bó ṣe fa ìwọ̀ mọ́ bá mi rẹ̀ lọ́wọ́ nù, bí sáàkì ṣe gbé bá mi rẹ̀ hánu nù, ó mi bá mi rẹ̀ lódìdí ni.
Àjàní.
That's tragic.
Ṣẹ́ẹ̀sì mọ̀ pé tí ẹ̀dá bá ti fojú kolú ẹ̀rí, ó ti tán nù bí ọ̀rọ̀ orin Barrister. Mẹ́rẹ́ bá fojú kolú ẹ̀rí tóun kì í bá lọ́dọ̀ àṣàrà ìlú ló fojú kan ó ohun ojú wa. Bí bá mi rẹ̀ ikú oró tí bá mi rẹ̀ kú yẹn. Sẹ́rí eléyìí wá dáa o.
Àjàní.
Jẹ́ n kó tó sinmi jẹ́ à. Ṣe wá rí bàbá tèmi gangan tó wá yẹ kí wọ́n ràn lọ́wọ́, àwọn náà kéku ni. Ọdẹ làwọn. Ọlọ́run ló máa gùn mórí ibú tí wọ́n lò ń jọ tí wọ́n lọ sọdẹ last. Wọ́n wá ń sú kiri bí ẹyẹ. Bí wọ́n ṣe lọ ṣe gánú gbó báyìí, bóyá ọ̀kejì wọn, bóun ṣe nà, òun rò pé gàlà ni. Ṣẹ̀sì mọ̀ pé aṣọ tí wọ́n wọ̀ ń jọ náà ó fẹ́ jọrú aṣọ báyìí.
Àjàní.
Bó ṣe dábàá mi lónìí, kóbà bí bá mi ṣe
Àjàní.
Ṣé o ti rí, sweetheart?
tàkìtì ni.
Ṣé àwọn tó wà tó ní misfortunes as many as possible ní family wọn? Are they the people were giving our children out? Ọmọ tó jẹ́ graduate, wọ́n máa lọ fẹ́ ọ̀kọlà àti àpọ̀dà kejì ẹ̀ tó tẹ̀lé wa, takurakuda ń kó wọn.
Mommy,
I align with your point. Ìwọ ni mo tiẹ̀ ní interest nínú ẹ̀ gan.
Oh my.
You are a compound fool.
Amen.
You repel me. You see, I feel like regurgitating.
Àmín in Jesu name.
Like kí n throw up báyìí.
Ṣorí pé animal ni.
Yes.
Exactly.
just need to get
Ṣé mo ti ní kó dìde?
Alele.
Ṣé mo ti ní kó dìde? Kò sí bẹ́ẹ̀. I'm rounding the two of you up and I'll lock you up.
No,
Ganiu!
Let them get the Rottweiler out.
Daddy, no.
The
Ó dáa. Pẹ̀lú ọbẹ̀ gbẹ̀gìrì, àmàlà tó gbóná.
Wọ́n fi gbẹ̀gìrì sí what?
Rottweiler.
Àmàlà.
Ajá wa ló ń jẹ́ Rottweiler.
Sorry, mo fẹ́ lọ lo.
Ṣe ẹ dúró síbẹ̀. Tẹ bá move,
Ẹ lè lọ o.
Ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ lo tọ́ílẹ̀tì ń tà, mo ń bọ̀ sà.
ikú pa yín. Tẹ bá move. Tẹ bá move. If you move.
Mo fẹ́ lo tọ́ílẹ̀tì ń tà, ẹ jọ̀ọ́ ẹ má bínú sà, ẹ má bínú sà.
Wọ́n lọ, olè, olè.
Ganiu, Ganiu.
Mommy, what is all this?
Hey, honey.
Daddy, don't honor me. This is somebody I love. You don't even get to meet this.
Are you crazy? You love who?
What do you know about love? What do you know about love?
Who?
I'm leaving. I don't
If you dare go, kúrò lọ́nà, màá lọ bá ọmọ yẹn.
Don't
She's very stupid.
I'm going.
come here, honey. Come here.
Babaláwo ló fẹ́ fẹ́ ẹ.
I'm leaving. No.
Àwọn babaláwo ló lọ kó sí lọ́wọ́.
Ayọ̀fẹ́lúwa, what is wrong with you?
Tó bá mọ̀ kó lẹ́rù tó fẹ́ múnú lé, ó fẹ́ kà sí kó wọnú lé kó lọ mú un.
Ẹ̀yin Àjàgbé, kí ni nǹkan tí ń ṣẹlẹ̀?
Mọ́mọ́, mọ́mí.
Ẹ yẹ.
Màmí, kò sí nǹkan kan.
Ẹ filẹ̀, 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 ẹ jẹ́ kó tẹ̀ fẹ́ nu ẹ̀. Kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀.
Baby, ò dẹ̀ jọ́ náà.
Àìrú èyí, a fi ń dẹ́rù bà lọ́rùn.
Àjàgbé, má má gbèsù láàyè, má má gbèsù.
Ẹ ṣe bẹ́ẹ̀ mi ni mo ẹ má mi ò bínú sí ẹ o. Mi ò bínú sí ẹ o. Mi ò bínú sí ẹ.
Ẹ kí wàá ló ṣẹlẹ̀ tó ń kẹrù?
Mo dẹ̀ appreciate ẹ gan torí ìwọ̀nba little time mi àti ẹjọ́ lò papọ̀. Ìwọ náà wo lè yé mi. Ṣé ti education ni kí n sọ ni àbí ti family mi tó kó mọ́ra? Ẹ ìwọ̀nba òyìnbó díẹ̀ tí mo lè sọ, ìwọ náà ló gba tíṣà fún mi. Ìmúra tí mo mọ̀ mú níwọ̀nba, ìwọ náà ló kọ́ mi. Kí wàá lórí tí máa bínú sí wọ? Mi ò bínú sí ẹ. Àmọ́ àwọn àgbàlagbà máa ń pòwe kan. Wọ́n máa ń sọ wípé bá ti ṣe là ń wí, ẹnìkan yín àná ẹ lódì.
Lóòótọ́ ni.
Nígbà tí dádì àti mọ́mí ẹ ti sọ pé kémi àti ẹ má jọ wà papọ̀ mọ́, kò sí nǹkan tí mo lè ṣe. Kò sí nǹkan tí mo lè ṣe. Ẹ
Baby,
Mọ́mí.
ṣó yẹ ní tilẹ̀ ń tọ́ lọ́hùn, èmi fúnra mi mọ̀ pé mi àti wà compatible.
stop it, stop.
Ìyẹn ló dífá fèmí tí mo fi sọ wípé níbí lè ní o, mi ò gbé bímọ.
Mọ́mí, ẹ bá mi bọ̀ wọ́n.
Mọ́mọ́.
Màmí ẹ
Mọ́mọ́, mọ́mọ́, ẹ tẹ̀lé lọ, ẹ tẹ̀lé, á yanjú ẹ̀,
màmí ẹ tẹ̀lé mi.
Máa tẹ̀lé lọ.
á yanjú ẹ̀.
Àdìhun tó bá tẹ̀lé mi sìn.
Mọ́mí, ẹ jẹ́ àti
Ọ̀ya.
Ẹ dẹ̀ bá mi bẹ́ẹ̀ náà, ẹ má jẹ́ kó lọ.
Ìṣó.
farabalẹ̀.
Wọ́n yá gbogbo.
Ẹ máa lọ sí màá ó mọ tó ṣẹlẹ̀, ó mọ tó ṣẹlẹ̀, ìwọ fara burúkú balẹ̀. Torí bí ṣe ń lé fún kọ̀kọ́ lọ́hùn, yìí sì ń ṣe fíìmù ni.
Uncle Jenny, ẹ bá mi bẹ̀ wọ́n.
Ẹ̀bẹ̀ ọmọ fẹ́ mọ bẹ̀, àní bó ṣe lọ, èmi rẹ̀ á padà ríra, á ṣẹ́tù gbogbo rẹ̀.
Wọ́n ti lọ náà.
Sórí tó lórí bá kọrin dé lẹ́fù kan tó bá fi sọ pé
Uncle Jenny!
yes, so okay, bọ̀ ó dà fún mi wọn nù.
Stop!
Adé tán.
Baby, baby!
So tí result test yẹn bá ti dé, kó send ẹ̀ sọ́fíìsì mi immediately. Yes, but for now, administer PCM fún. Yes, and kó make sure pé o observe. Yes, PCM, kó dẹ̀ make sure pé o observe wọn for the next 30, 45 minutes. Okay, thank you. Thank you. Okay. Ẹ kú jókòó ma.
Yes, sir.
Ṣé ẹ bínú pé mo dá yín dúró púpọ̀?
Oh, not at all.
Ah, okay. Ẹ gbà. Result test a ṣe fún ọmọ yín àyànfẹ́.
Ó dẹ̀ fi yé wa wípé she is 8 weeks gone.
8 weeks gone.
8 weeks what?
Wọ́n ní oyún ẹ̀ ti póṣù 2.
Who is pregnant?
You are pregnant.
A dẹ̀ tún discover wípé she has high blood pressure.
High blood pressure.
Yes, ní situation tí wọ́n wà yìí, it's not good for both the mother and the child.
Can I have my result?
Can you have what?
It's my result.
Let me tell you. Má ronú kankan. Má bà tèmi jẹ́ o. Ó mọ̀ pé boy yẹn kì í ṣe nǹkan téèyàn lè mú. Á pa àwọn boys wọ́n máa só lókun gbé wálé ni.
Really?
Yes, I can. Oh, ṣé tó rí pé kò dákẹ́? I'm just quiet.
Mommy, just stop it. Please. Don't patronize me. Stop.
Oh, you think I can't do that?
Let's go. Thank you very much, doctor. Let's go.
Kò lè fẹsẹ̀.
A ló máa fẹ́.
Oh, ó fẹ́ kó di tèmi àti ẹ báyìí.
Whatever.
That illiterate boy, àwa fẹ́ ọmọ tèmi.
Mo ló máa fẹ́.
It's not done anywhere.
Mo reason tó ṣe máa fẹ́ ṣá.
Reason wo ni?
Reason ni pé she's pregnant.
So?
What are you saying?
Kí ni nǹkan tó wà ní oyún? Tó bá bímọ, I'll take care of the mother, I'll take care of the child. Ṣé mo sọ pé mi lè tọ́jú wọn ní papọ̀?
Mi ò fẹ́ káwọn èèyàn bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ mi láì dá.
Àwọn èèyàn wo ni ẹ?
Ó máa marry ẹ.
They are inconsequential.
I was married to you. I had a baby for you.
Yes.
And we're still together.
Yes.
And we'll be together forever.
Yes.
So she's gonna be together forever with her husband.
It's not possible. Ìgbà tí mo bọ̀ wá dànù ẹ̀, ṣé mi mú nuisance kan dání tó bẹ̀rẹ̀ tí wọ́n ń sọ̀rọ̀ pé ẹ kinní kan ẹja kan gbé ọkàn.
Uni lèmi pẹ̀lú ẹ̀ ti pàdé ra. So you can't compare my daughter and him together.
Okay, ṣé òun lè lọ uni? This is what I'm saying.
But no, but she's pregnant.
Kò lè fẹ́, ṣé èmi kọlà rárá?
Tó o bá kọlà ńkọ́, but we're married.
No happen. Ó ṣe máa wo èmi àti ẹ lórí eléyìí wá ní kan tó máa ṣẹlẹ̀.
Ó máa fẹ́.
I'm telling you.
Ìgbọ́n máa gbà.
Kò sí nǹkan tó máa gbà ní pé kò ní fi ọmọ yẹn lọ.
Ó máa fẹ́.
Kàkà bẹ́ẹ̀ máa package wọn wá gba Amẹ́ríkà lọ Canada. Màá wá ṣe máa yanjú ọ̀rọ̀ kan gbà yẹn. Not this asshole.
Àlàyé rẹ̀ jókòó kò sọ̀rọ̀ tó fẹ́ sọ, tó bá dẹ̀ lọ́rọ̀ sọ kó fa sí.
Mo fẹ́ sọ̀rọ̀.
Ẹ wo bí.
Yes sir.
Àjọ wà ní o.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ṣọ́ ní spirit ló ń darí àwa.
Bẹ́ẹ̀ni.
Tó bá ṣe bí òṣèré kó ṣe ń bí o lè má lọ pé o.
Ah, màá ṣe dáadáa sir.
Lọ ń gbọ́, lọ ń gbọ́, lọ ń gbọ́.
Ṣe dáadáa sir.
Oṣù pa ẹ́ láṣọ ni.
Rárá sir. Ẹ sà. Ẹ ní sórí burúkú bí ìyànà bá díà. Ayé yín ò sì ní ta bí ẹni tí ẹ jóná kiri.
Ee bọ̀bọ̀ má yẹ kí prayer rẹ pọ̀ jù. Kí ló ṣẹlẹ̀ gangan?
Ok sir. Ẹ ṣe sà, olórí burúkú kan ni o. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ àtìgbà èwe mi ni. Kódà èmi mo mọ iye wàhálà tí mo ṣe kí n tó láàbù rẹ̀ láti ìlú òkè délùú yìí. Olórí burúkú ọwọ́ ara rẹ̀ tẹ́ bá rí ó kó làṣẹ̀kẹ́ báyìí níbi bọ́ọ̀lù oníke.
Ẹ àbí kí ló ṣe fún ẹ gangan?
Ẹ ṣe ṣe ìmọ̀ yín náà lẹ́jà mi tán pé ẹni tó bá ti jojú mi ó ti jojú yín, ẹni tó bá sì jojú yín náà ó ti jojú mi, ó jojú mi gan ni o. Kò wá jẹ ojú mi lásán, ó fi igi gún báyìí, ó yọ kóńgò sínú kòkò, ó wá sè é, ó sun, ó jiná, ó wá bẹ̀rẹ̀ sí ní jẹ. Ẹ mọ́ rò ìpojú wà lójú mi mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Wọ́n ti jojú mi.
Ojú ń ta ẹ́ nìyẹn o.
Ojú ń ta mí gan.
Àti wàá ní bójú ṣe ń tà wọ̀ yẹn. Àwa tó ń wò yìí náà. Orí ń tà wá náà.
Ọlọ́run.
Ẹ kí ló fẹ́ ká ṣe fún un?
Ẹ ṣe wéré rẹ̀, ó kó làṣẹnu bí bọ́ọ̀lù oníke. Ó sì wá jọpọ̀ ọmọ tó wù mí gangan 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 gangan, òun ló wù òun náà. Ó wá jiná.
Wá wá wá, lẹ́ni tó sọ.
Ẹ ṣe ọ̀rẹ́ mi tájọ́ mọ́ rìn kiri, tájọ́ mọ́ fẹsẹ̀ dàgbòrò láàmú ni. Kódà gan mo mọ̀ pé ó lóògùn fọmọ ni tó mọ́ ń si èrè débi pé kó kàn gbà kó finú fẹ́rọ̀ kó fi gbà fún rú dìdìrín báwọn.
Wo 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 wo, farabalẹ̀. Ọkọlá àbí kí ló pé?
Ó kọlà.
Ó kọlà.
Ó tún parí.
Ó parí, ó tún wá kọlà.
Bẹ́ẹ̀ni.
Ilẹ̀ dàbí igi ẹ̀fọ́.
Ọlọ́run. Ẹ mọ̀délé.
Ètò ṣe ìyá lóhùn òṣèrú ẹ̀ mọ́ o.
Ẹ ṣé sà.
Òun ò ní ṣerú ẹ̀ mọ́ o.
Ẹ ṣé sà.
Ṣé mo ọ̀gọ́dọ̀ máa ṣe fáwọn?
Ok sà.
Báwo la ṣe lè gẹ́ gbogbo details?
Detail kí.
Àti báwo la ṣe lè gẹ́ ẹ̀ là ń sọ fún ẹ.
Ẹ fi ní tẹ̀sílẹ̀, ṣé ká pa ni tàbí kí ló fẹ́?
Ẹ ṣé sà. Ẹ ṣe rí bó ṣe wà ní òtí ìfẹ́ kẹ́ ẹ pa báyìí, torí tẹ́ bá pa ó lè mọ́ dọrùn, ó lè mọ́ délé, ó lè mọ́ sí láyé.
Ẹ wo, ẹ wo bí ara yín kò ní ìta pa, tó bá ti ní ká má pa, ẹ jẹ́ wá yà pa kan fún mi.
Ẹ mọ yà pa ṣẹfẹ mọ gba tó ẹ sọ di mẹtúkúrú bá ń.
Ẹ ìdájọ́ sàfàrà nìyẹn.
Ẹ mọ jà ṣe bá ń. Èmi ò mọ bí ń ṣe jojú ẹ padà, ẹ mọ bínú.
Ẹ wá ojú kò gbọ́fẹ̀ dé o.
Èlò ni ó nà mí?
A lè sọ yẹn fún ẹ sì bọ̀ sábà ní lọ́kàn pé ó ti yẹ táwa bá ti ṣe nọ́mà, ìwọ kan máa ṣe kí ni ó máa rí tọ́ ní.
Gbogbo bó ṣe ń lọ, bó ṣe ń lọ, tí wọ́n bá ti wà fáwà.
Ẹ kọ́kọ́ parí iṣẹ́ kí n tó sanwó.
Fọkàn balẹ̀.
Ẹ wá wo bí o.
Yes sir.
Wọ́n ń dalẹ̀ òòṣà tiwa o.
Sọjá àdúgbò.
Ah ah, usubila.
Tó bá jógun lówó máa ní problem.
Wàláì.
Yes sir.
Àmọ́ sọ̀rọ̀.
Yes sir.
Ìwọ náà kì í ṣe èèyàn bẹ́ẹ̀, ṣó yẹ?
Bẹ́ẹ̀ ni sir. Ẹ jẹ́ ní kó àti jíjẹ.
Ó bá tún lé lẹ́yìn, ó máa lọ kú ní o. Wàláì wà kú straight.
Ẹjọ́ múnú owó ẹ̀.
Múnú owó ẹ̀ nìyẹn.
Yes sir.
Múnú owó ẹ̀.
Ẹ rárá sir, ó dáa sir. Ẹ màá wá ń rọ̀lẹ́ padà, màá fún yín ní kíní tẹ́ béèrè ń sir.
Alóhùn òṣèlú ẹ̀ mọ̀.
Ẹ ṣé sir. Ẹ ṣé gan sir.
Torí ẹni tó bá torí obìnrin kan báyìí tó bá fi rònú tó fi para ẹ̀, ẹgbẹẹgbẹ̀rún obìnrin wọ́n sì máa kọjá lórí sàárè rẹ̀. Kí ni ń ṣe ọ́ tí ò ṣe yàn rí?
Àjàní,
Ẹ́.
báwo ni?
Kọ̀báàdì, kí ló dé tó wọlé lọ sùn tó yẹ pé bí ló sùn sí?
Mo gbàgbé sùn lọ ni. Ìwọ náà ni mo ní kí n dúró dè pé tó bá ti dé kí n lè dágbére fún ẹ kí n tó máa lọ. Mo ti miss ìyá yìí.
Ìyàwó ṣé ìyá níyì?
Gbogbo nǹkan ni wọ́n máa ń lọ máa ń mú bí àwàdà. Ìyàwó mi ni mò ń sọ, mo ti miss àyànfẹ́ gan gan. In fact, mo ti ń mú mọ́ra mú mọ́ra mú mọ́ra, àmọ́ mi ò lè hold ẹ̀ mọ́.
Kí ló dé táwọn ọkùnrin tá a ya elétí kunkun ẹ̀dá? Nígbà tá a lọ lé àwọn èèyàn ń jọ́ kínní àná lọ́hùn tí wọ́n sì wo sùn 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 tí wọ́n yẹ̀yẹ́ wà bóde tí wọ́n láwọn ó tún ródà àbí kí wọ́n porúkọ rẹ̀ tí wọ́n fa etí èèyàn tí ó tú yàn yànnàyànnà tí wọ́n láwọn fẹ́ túlẹ̀ sí a tá a sì ti ẹ̀sìn kébù kó ń bẹ̀nu tó tún wáyé kí wò tún ló fẹ́ gbà bẹ̀ lọ.
Ẹ ṣé títorí pé wọ́n ti wá bú mi nílé àna mi, àbí ìyá àti bàbá ẹ̀ sọ pé àwọn ò fẹ́ kí n fẹ́ ẹ, ó túmọ̀ sí pé mi àti ẹ ò lè ríra mọ́? Nígbà tí ó ṣe pọ́ ọmọ ló sọ pé òun ò fẹ́ mi mọ́. Ó gbọ́ nǹkan tó lórin kan sọ ni. Wọ́n lẹ́ni tán torí ẹ̀ nà mí ni ó padà fẹ́.
Get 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 get.
Èèyàn tán torí ẹ̀ nà mí ni ó padà fẹ́ o.
Ẹni tó ti ó dàbí pé o close mọ́ wọn lọ́yọ̀ọ́ ni. Tó bá bẹ́ sí wọn lọ́yọ̀ọ́ nínú ààfin, ó rí i pé wọ́n ó da ọ̀dọ̀ balẹ̀, wọ́n fi pàtó rí wọ́n fi ṣe ti oníṣekúṣe wo ọ̀gbẹ́ni ọ ẹ́ ẹ́
Àjàní, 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 mo ní láti lọ.
òun láti lọ owó tèmi ní òun lèmi ń yá òun tó bá wù ọ́ kó gbọ́, tó bá wù ọ́ kó mọ̀ gbọ́, máa lọ.
Ah, well, ìgbà tẹ́ ti pa, tẹ́ ti kún, tẹ́ ti ṣe tó ti jiná, tẹ́ serve mi báyìí. Who am I not to eat and digest? So, all I just want to register here is mi ò ní any form of disdain fún young man yẹn, Àjàgbé, okay? But I wanted the very best for you because bá ṣe bí ẹ, bí ta bí ẹ sí, schools tó lọ, social class tó belong sí, and all of that. So, and marriage ò kì í ṣe eré ọmọdé, because ẹ ní fitting kó má lọ di ọjọ́ iwájú kí á bẹ̀rẹ̀ sí ní àwọn hiccups ká má ní ṣáwa ò rí nígbà tí gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ ni. But here I am, mo rí i pé bígbà tí judgement mi kò right ni, because ìdùnnú tiẹ̀ òun lèmi náà wà after, just like I always made your mom happy, otherwise àbájọ má sì ti di sìn. So I just wanted your happiness, because but having said all of this, ó ti délẹ̀ báyìí sìn, kò sí nǹkan tí mo lè ṣe sí as long as you are happy.
Daddy, thank you.
All right, love.
Daddy, if I get láti meet her, you like his person.
Yes, love.
It makes me happy.
Yeah, and that's the bottom line. Kókó orí ẹ̀ gangan nìyẹn tó yẹ kí wọ́n dìmú. And ọjọ́ tó wá ẹ̀ bó ṣe jókòó náà rèé, composed, cool, calm, collected. He comported himself like the gentleman that I always imagine any guy to be. Pápá ẹni tó fẹ́ ṣẹ̀ṣẹ̀ marry. But sórí kejì ẹ̀ tó jókòó síbẹ̀ yẹn, ah, dìgbòlugi ni. Ó lè fi ẹnu, ó lè fi tú the entire universe, kò ń ṣe ìlú kan ṣoṣo. So, and I hope you are not seeing that idiot any longer. Kó wá sàkání.
Mm-mm, you won't.
Ah, no, such a reckless, but ó pa alẹ́ rìn díẹ̀ o. Ó pa alẹ́ rìn díẹ̀ dárẹ́ rìn.
Thank you.
It's all right, sweetheart. Yeah. So, honey.
Akọni Àdè, ọmọ Thomas,
Ah, ó ti dé o, ó ti dé o, fẹ́ máa kọ́.
inú mi dùn gan, inú mi dùn gan, mo appreciate ẹ o.
It's all right, love.
Báwo máa ṣàánú wa? Ó yẹ kí n understand.
Bẹ́ẹ̀ ṣe ń wo òun Mo pa aago ẹ̀, mo pè pa tí aago tiẹ̀ lọ́mọ rárá. Tó wá jẹ́ ó tojú sú mi nu pé kí ló lè ṣẹlẹ̀ gangan.
Ẹ bọ̀ tẹ́ ẹ mọ bòmíì tí a tún máa lè wá sí i.
Ah, mi ò mọ ibi tí ẹ lè wá sí o.
Ẹbí tó ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ nǹkan.
Kò ṣiṣẹ́ ń bẹ̀ mẹ́mí rẹ̀ lájọ́ ń ṣiṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò sì ṣiṣẹ́ ń bẹ̀ mọ́ báyìí.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé.
Just tell him to give us an idea of where we can put the money out.
Okay, I got you, mom. Ibo la tún lè wá wọn sí?
Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ibi tí mọ̀mọ́ rẹ̀ ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀, ibẹ̀ lèmi rò pé mọ́ṣúárì. Ṣùgbọ́n ńgbà mo pe bẹ̀ náà ni wọ́n ní kò wá bẹ̀.
Mọ́ṣúárì ni màmá ẹ̀ ti ń ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní wọ́n ń ta ata ni.
Wọn ò tata mọ́, wọ́n ti padà sọ́yọ́ ìgbà tí mọ́ṣúárì jóná. Bẹ́ẹ̀ ni.
Ibo lẹ fi òpin mọ̀
Ẹ ṣé we can't go to the Ọ̀yọ́?
Mommy, please, please.
Ẹ mọ gbọ́ sẹ́rí, tẹ́ bá ti wọ mọ́tò Ọ̀yọ́, ẹ béèrè agboolé Ọ̀dẹ́jìn.
You can go, ẹ lè tẹ̀lé wa.
Ah, èmi ò lè ráyè láéláé.
Okay, it's fine, it's fine. I know that.
You know Ọ̀yọ́?
I know that.
You been there?
Èyí àti dájú náà lè dẹ̀ kọ́ gbogbo kìíní. Èyí àti dájú because I don't understand. I have my life. I just want to live life the best way I could.
Mo ń jàbí ń sí sótán flenge flenge, mo rán sígbà flenge flenge. Ẹ mọ fọ ara yín, ẹ mọ fi yanjú, ẹ mọ fi yanjú. Ẹ ń gbà ṣe pé òun ló mọ obìnrin fẹ́ irọ́, ẹ mọ lọ́jọ́ yanjú ara yín. Tí bá ṣe kórìí tèmi gan burú, wèrè lèmi náà só yẹ kí n tiẹ̀ kẹ dárun mọ́ mi lójú kí n jí. Ẹ mọ wá lọ, ẹjọ mọ, ẹjọ gbádùn, ẹjọ mọ tí ń ṣe yín.
Ṣeun.
What did I do?
Yeah! Yeah! Ṣeun.
Yeah!
Ṣeun.
Yeah!
Ṣeun. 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 Ah, I'm sorry. Ṣeun, please, I'm sorry.
Everything mo ti sent. Listen, DPO, DPO, listen. I've sent all the details that I have to you. Read again now. Ah, yeah. Everything tí ó wà ní kàwọ́ mi mo ti send. Yeah. In detail. I don't have any other clue. Please. Benny, I count on you. I really do. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. I make it very snappy. Cherry, mo ti ní palpitation of heart by I'm so exasperated. Kò easy. All right, all right. All right, thank you. All right. Mama, I expect. I appreciate. Start from now. And where do I take it from?
Etí mi.
Ah, ọ̀gá ọlọ́pàá.
Báwo ni?
Ó mà sọjọ́ mẹ́ta.
Jẹ́ Jẹ́ wàá pa.
Ojú yín ni. Kí ló dé ta rí yín?
Ẹ o àkàndá wo ọjà wo ni? Ẹ jọ, èló ni ẹ ń ta kẹ́gì òróró yẹn, yẹ́lò yẹn?
28,000.
20. Sí wàhálà. Èló ni kẹ́gì epo pupa?
20,000.
Ẹ?
Ẹ mọ nǹkan tí Nàìjíríà ń sọ ń sìn.
Èló kan salary mi?
Ẹ náwó tó wà lọ́wọ́ yín.
Owó wo là ń ná? Èló salary wa?
Èwo lẹ fẹ́ wá rà?
Ó kò sí wàhálà, màá padà wàrà yín létà. Fún mi ní ìlàrin ìgò yẹn.
So kí n fẹ́ ṣe mo fẹ́ ṣe ilé náà.
Ṣé wàá máa tó yín?
Later yẹn máa tó. Ó ọ̀rẹ́ rẹ̀ lè báyìí bàbá yín jẹ́.
Ṣe ní change àmì ní change o.
Change wà. Ẹ jẹ́ ó kún dáadáa o.
Ó ti kún òkè.
Ẹ jẹ́ ó kún dáadáa o.
A ní ká bá yín fi sí láìlọ́n.
Ẹ ó wà òkè. Ẹ àkọ́mọ lè ná tó bá yá so máa wá ẹgẹ́ sáré máa títí end oṣù máa gbowó so àwa yanjú kí ni ó ti yẹ. Thank you, ẹ ṣé gan.
Ọ̀gá ọlọ́pàá.
Kí tó nìyẹn?
Ẹ wo ẹ mọ sáìtì tí mo sọ fún pé màá sọkàn mi ń kọ́ ní ọ̀nà àgbè.
Ṣé kò sí?
Nígbà tí màá sọkàn mi lọ sí sáìtì ní àná. Nǹkan tójú wa rí yàtọ̀. Ó yàtọ̀ gidi ni. A ti ṣetán ní sáìtì. A wá rí àwọn boys kan tó ń wọlé. Ìkan kọ́kọ́ wọlé. Ojú ẹ̀ lé. Ẹ̀rù kọ́kọ́ bá mú mo sọ fọ́kọ mi pé kọ́kọ́ mi ní sùúrù. Ìkejì tún lọ, àwọn méjì. Ìkẹta lọ. Mo sọ fọ́kọ mi pé ká ní sùúrù o. Wọ́n bá ṣe ń wọ̀ wọn boys yẹn, wọ́n dà pé iṣẹ́ wọn ò mọ́ rárá ni.
Ẹ kí wàá ní nǹkan rẹ̀ pé tó ń ṣe mẹ́ gangan gangan tẹ́ ẹ mọ̀ bí a bí ẹ kàn suspect tó ń ṣe ń bẹ̀ yẹn.
Torí nígbà tí mo sọ pé kí màá tọkọ mi ká dúró, à ń gbọ́ àwọn ariwo kan ní sáìdì ibẹ̀.
Ẹ ó jẹ́ àwọn tó ń ṣe sẹ́ẹ̀tì náà.
A ní ọ̀gá ọlọ́pàá kì í ṣe àwọn tó ń ṣiṣẹ́, báwo lè ṣe ń sọ̀rọ̀ báyìí? Kò ń ṣe àwọn tó ń ṣiṣẹ́ tó ó ti tó máa ṣiṣẹ́ ní sáìtì yẹn látijọ́ yìí.
Ariwo yẹn ń pọ̀ gan tẹ́ ń gbọ́.
Wàláì ó pọ̀ o, ẹ wò àfọlọ́ máa ṣọ́ wa ni o, mi ìwà ọmọ nǹkan ta lè ṣe báyìí tí mo ní kí n
Kọ́tẹ́ rẹ̀ ń sọ yìí ẹ ṣọ́ ṣá.
Ọ̀gá ọlọ́pàá, ṣé tí wọ́n máa kọ́rọ̀ sí mi lẹ́nu ni?
Ok.
Tọ́rọ̀ ọ̀rọ̀ yóò jọ pé
No problem, ẹ má worry. Ẹ fún mi ní àdírẹ́sì sáìtì yẹn.
Nọ́mbà 24.
Ẹ jọ̀ọ́ torí tọ́tọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ọmọ ọlọ́mọbẹ yìí. Ṣé ẹ jọ̀ọ́, ẹ wò bí. Ṣé ní gbogbo nǹkan tẹ́ bá fẹ́ gbà lọ́wọ́ mi pátápátá? Léèyàn tó lè san.
Dákẹ́ ẹnu ẹ, àbá ṣẹ́pẹ̀ fún ẹ. Wà ṣé èyí tó dábàá ṣàkẹ́lẹ́ bí lójú ẹ ni? No, orí wa lè débi pa. Ó yẹ ká ti fọ́ orí yẹ.
Ẹ má fọ orí mi, ẹ dákun. Ẹ má fọ orí mi, ẹ dákun, ẹ ní sórí burúkú. Ajani.
Ó yà ọ́ lẹ́nu, èmi náà ni ẹyẹ méjì jáde ẹ̀. Ajágbé, ìwọ fi èrú gbàbùkún, inú rẹ̀ ń dùn.
Àjàní, kí ni mo gbà lọ́wọ́ ẹ?
Àyànfẹ́ tí ìwọ mú sọ́dọ̀ tí ẹjọ́ ń ṣe wọléwọ̀de, ṣé wọ́n ti gbàgbé ipe ọjọ́ kan náà lèmi rẹ̀ ńlájọ fojú rinjú pẹ̀lú àyànfẹ́?
Àyànfẹ́.
Bẹ́ẹ̀ni, níwọ lẹ́kẹ́ ní ìwọ tó jẹ́ pé o ò lè mú ìdígò kó fi kọ́ ọ́, ìwọ wá di ẹni tó ń sọ èbó, ẹ wá fi ńlá mi lójú níwọ tó jẹ́ pé èmi rẹ̀ jọ jìyà wá lù ìní.
Wo bí Àjàní, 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 sórí ọ̀rẹ́ ò yé mi tẹ́lẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ yé mi báyìí. Ó ti yé mi báyìí, sórí màá ṣàtúnṣe láti ṣe é lọ àti títí láéláé. Àjàní, mo yọ̀ǹda àyànfẹ́ fún ọ pátápátá, mọ́ mú lọ.
Ó ti pẹ́, torí ọjọ́ tí òjì ọ̀rọ̀ àti ojú bá fojú kanjú, ìjọ náà lẹ́wọ̀ ojú ó bàjẹ́, ó ní ló ráyè mọ́, ó ti lọ.
Àjàní Àjàní mọ́ kàbọ̀. Àmọ́ dáhùn ayé mi bàjẹ́.
Drop your weapon now! Drop your weapon! Hey, come on! If you move, you are dead. If you move, you are dead.
Lára wọn, wọ́n mú mi ní o. Wọ́n mú mi ní o. Wọ́n mú mi ní o.
Ẹjọ́ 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 ẹjọ́, iṣẹ́ èṣù ni, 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 iṣẹ́ èṣù, iṣẹ́ èṣù ni, iṣẹ́ èṣù ni, iṣẹ́ èṣù ni, iṣẹ́ èṣù ni, iṣẹ́ èṣù ni.
Ẹ jọ̀ọ́, mi mọ̀ mọ̀. Ẹ wò, mo love Ṣeun gan. Gbogbo ayé mi ni mo fi ń tọ́jú Ṣeun. Mi mọ̀ situation tí mo bá nulẹ̀ lọ́jọ́ yẹn ló jẹ́ kí n jẹ̀bi. Mi ì fẹ́ pa, mo kàn fẹ́ ṣàkárẹ̀ mi. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
A mọ̀ wípé wà too emotional lọ́jọ́ yẹn nígbà kò sí kọ́kọ́ sọ̀rọ̀ tó ti yẹ, ṣùgbọ́n òkú tó wá wà nílẹ̀ ó ti kọjá agbára tàwa, ó ti délé ẹjọ́.
Tó bá wá dé ilé ẹjọ́, tó bá déwájú lọ́ọ̀yà àtàdájọ́, tí kò yé wọn bó ṣe ṣẹlẹ̀, tó bá ṣàlàyé ara ẹ̀, tádájọ́ bá rí pé bóyá pé o ò jẹ̀bi tó fẹ́ dá ẹ lẹ̀, wọ́n dẹ̀ máa lọ sílé, àbí?
You see, my own kind advice for you ni pé kó wá very competent lawyer, as in tó gbóná, tó dáńtọ́ dáadáa, tó lè rojú. So once you can do that, see, bùkátà ti bí yàrá. What's happening? Think about.
Ṣàánú mi, ah, gbogbo ẹjọ́.
Mi. Jọ̀wọ́ máa ṣọ́ mi bàbá, má léwúrẹ́ ni mí o, n kò mọ̀lé olódì mi, ìwọ ló lè kó mi yọ lọ́wọ́ Àmọ̀tẹ́kùn ayé tí wọ́n rìn kiri, lọ́wọ́ ìkòkò ayé tí wọ́n fẹ́ pani jẹ.